Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ah, ẹnìkan béèrè lẹ̀kẹ̀ yín lánàá.
Ilẹ̀kẹ̀ mi.
Màá ṣàlàyé Pé wọ́n ní lẹ̀kẹ̀ yìí, wọ́n náà fẹ́ kẹ́ ẹ̀ fún àwọn.
Kí ló ṣe? Ilẹ̀ kí n fún wọn. Ah, irọ́ o, ilẹ̀kẹ̀ tọkọ mi fi lọ́n jagun lẹ̀. Ah, irọ́ rárá, mi ì lè fún yàn.
So àṣírí DJ Babjé nìyẹn.
Ṣé àwọn pé méjì ní tẹ́lẹ̀ ni mo máa ń kó pọ̀. So ìgbà tó wá yá tí mo rí pé tọkọ mi bá ti lọ Tí mo rí pé irọ́ wọn ṣọ́ wọn fẹ́ dà mọ̀ ni wọn tó bá rọ́kọ mi wọn lè mú.
Ẹ má má sọ àṣírí lórí afẹ́fẹ́.
Èyí tó wà lára ẹ̀ gan-an, tó bá rọ́kọ mi tó máa lù pé afọ ẹ lówó lẹ̀ ò fún wa lẹ̀ tó máa ń ṣe léṣe.
Yọ kàn lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ wò yìí tí ó wá lọ́jọ́ kìíní àná, gbogbo ẹnu ẹ̀ báyìí ló bẹ́.
Àní wọ́n na ọ̀nà DJ Babjé yìí náà sọ yìí o. Ṣé wọn àwọn tí lẹ̀kẹ̀ jáde?
Wọ́n nà kọ́ mi tí ṣe kékeré kò rántí múlẹ̀kẹ̀ jáde ní. Ọmọ wọn wò pé ah, èyí tí wọ́n fi lè máa rọkọ mi báyìí, kí ni mo lè ṣe o, kí ni mo
Nígbà ìpínlẹ̀ ọ̀lẹ́ náà mọ̀ wá kì í.
Mo yẹ yẹ kọ́ fún nìyẹn pé wọ́n gbà, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ògùn pọ̀.
After ọjọ́ After ọjọ́ tó ti nà wọ́n
Tó ti nà àtọ́jọ́ yẹn, mo ti ní ah, ó ní máa dá jáde mọ́, tó bá ń jáde gan, o gbọ́dọ̀ máa mú lẹ̀kẹ̀ mi dání kọ́ lè mọ̀ pé jagunlabi ló ń bọ̀ yìí.
Mo rántí ọjọ́ tí àáfà Buhari ọmọ Musa tó máa ṣe wáàsí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ ṣe wáàsí níbì kan. Ẹ̀yin tọ́ọ̀gì àdúgbò yà kí yín ọlẹ́ rí pé ẹ ti si èrè kéèyàn máa fi igbó sínú lásìkò àwẹ̀. Ètò àkànpadà rí bí ọ̀sẹ̀ 2 sígbà yẹn. Nígbà tá a gbọ́ wáàsí wọn kàn gbọ́ wọ́n nà mí, wọ́n nà ìtakùrẹ̀ kílẹ̀ yìí náà wà.
Wọ́n ṣe wọ́n na bàbá wọn jí bàbá ń ṣikúṣi.
Mo ní bàbá tó fi ṣe wáàsí o, ẹ̀yin jẹ̀mọ́, wọ́n nà mí, wọ́n nà takùrẹ̀. Ẹ̀yin náà bá ti mọ́ gbà tẹ àtìgbà wọ́n lè débi kankan, ẹ̀yin àjẹ́ akínyìn o, ọgbọ́n lórí ibú làwọn àjẹ́, ẹ̀yin náà sì lè máa sọ bẹ́ẹ̀.
Alájẹ yín gan ẹ̀dẹ̀ fóun jọ ìtàkùrẹ̀ yín náà ẹ ṣe máa ṣe wá sí.
Èmi ò èyí Èyí tá à ń ṣe gan ju wáàsí lọ.
Irọ́, ẹ lè máa lọ ṣe wá sí káàkiri.
Ẹ wọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ẹni wá ní fún wọn ń bàbá wa fún wọn tó yọ bá wá gbà yẹn lọ́wọ́ kọ mi, èwo látúwọ́ máa mú.
Oògùn ọ̀fẹ́ ti kúrò nìyẹn o. Bóyá ní DJ Babjé fi ní ilẹ̀ Australia tí pé ibẹ̀ láyé pín sí.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ kẹ́ni ẹ gbọ́kànlé.
Ẹ wo lílọ tọ́ lọ ń sìn tẹ́ ẹ̀ fi rí wọn lẹ́nu.
Ok.
Ó ní ilẹ̀ kan tó pè wá fún.
Tó fẹ́ lọ,
Ó yẹ ká jọ lọ gan ni, àmọ́ kò ní dá káà méjèèjì fi lélẹ̀.
Wọ́n na wọ́n na.
Kò ní dá Wọn lé na wá ogún pọ̀, àwa gángan lógun.
Ọ̀dà.
Àwa gángan lógun. Alájì, ẹ̀ ń bọ̀rọ̀ kọ̀bọ̀, ẹ ní ọ̀rọ̀ tí mo sọ pé kẹ́ máa lọ ṣe takúrè.
Ẹ làwọn èèyàn bá ní ká mọ̀ ṣe wá sí. Mo ní à èyí tá à ń ṣe gan-an ó ti ju wáàsí lọ. Bàbá yẹn kàn sọ́njọ́ yẹn ni pé à wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ tí a gan bí wáàsí ni àkùṣe lọ́mọ ṣe wáàsí fáwọn èèyàn. Mo ní
Àfi kẹ́yìn gan kẹtẹ kọ wọnú kẹwọnú káólẹ́nì kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí bọ́ àwọn ọmọ amúgbó.
Ẹ mọ̀ jẹ́ ká sábà wá kára ẹ bá ẹ tó ayé pé ń tọ́kàn lọ́rọ̀ yẹn ni kò máa mú
Ṣé mo pé agbọ̀rọ̀dọ̀ àti májòbàjẹ́ wọn kì í lẹ́kọ̀ọ́ wọn ní akúrú yẹjọ́.
Ẹ mọ̀ dà.
Kíákíá lẹ́ẹ̀ di gíga.
Kọ wá kọ.
Ẹ di gíga yẹmí.
Ṣé ló tiẹ̀ tó, ó tiẹ̀ tó grandma wa ní UK kíkí tí wọ́n kí mi kò dùn mọ́ mi nú.
Kò dùn mọ́ yín nú, kí ló dé?
Wàláì tàláì, kò dùn mọ́ mi nú.
Wọ́n sì ń pọ́n yín lé ní.
Èyí tó sì wáá fà tí ò fi dùn mọ́ mi nú ni pé ẹ ti rí i pé wọ́n kàn fẹ́ fi yín sọ wá lẹ́nu ni. Wọ́n fẹ́ fi yín Wọ́n fẹ́ fi yín sọ wá lẹ́nu.
Bíi tìbò. Wọ́n fẹ́ fi mí sọ yín lẹ́nu, àbẹ́yìn fúnra ara yín lẹ fẹ́ fi mí sọ wọ́n lẹ́nu. Ẹ̀yin tó kù lẹ fẹ́ fi mí sọ wọ́n lẹ́nu.
Rẹ ajíbákinní kan wọ́n sì sọ gbogbo ẹ̀ lọ, ilé ó sì kún rẹpẹtẹ.
Ẹ mọ̀ wípé àwọn ìyá wa wọn kì í sìn bí ìbàjẹ́.
Ẹ̀yin ẹjẹ́ ọkàn àwọn sáwà.
Women support women. But tó bá jẹ́ pé obìnrin tó hùwà burúkú, wọn máa jẹ́ kó mọ̀ pé ìwà tó ń hù yìí, ìwò òṣì ni, kò ń ṣe wà gidi.
Ẹ kàn girama wa rántí pé gbogbo wa náà ló máa wọn.
Wọ́n kí ẹ̀yin náà. Àwọn ọkùnrin náà lóríkì tó pọ̀ náà bẹ́ẹ̀ yẹn.
Ngbẹ wá ṣe àníyàn akẹ́kẹ́ adébáyọ̀ lọ́wọ́ ní ẹ sábà wulẹ̀.
Ẹ̀yin náà wo bí àwọn òpolówó ta ti ń bẹ̀rẹ̀, ẹ̀yin ọkùnrin náà kó sínú oògùn ara ríro náà kó sínú rọ́ọ̀bù náà kó sínú gbogbo ẹ̀.
Abẹ́rẹ́.
Ibi tó máa ti mọ̀ pé àwọn obìnrin la lóríkì jù yín lọ nìyẹn.
Kíní yẹn Aláìtàlá kíní yẹn ẹ wò, tá a bá fẹ́ ṣe signboard QH Radio.
Ọkùnrin kẹ, obìnrin.
Ọkùnrin ládùúgbò àdúrà ọ̀nù ẹ̀ kọ́ máa rẹ́rìn, ọkùnrin tó bú ẹ̀rìn.
Ọkùnrin wo ẹ tẹ́ bá máa.
Yọ ọkùnrin síbẹ̀, ẹ yọ ọkùnrin tó wọ́ ọrùn báyìí ní kẹ́ ẹ yà síbẹ̀. Ẹ mọ bá ṣe wọ́ ọrùn Mohbad, ọkùnrin tẹ́ máa yà síbẹ̀ bẹ́ẹ̀ ṣe máa yà síbẹ̀ ní.
Nǹkan lálẹ́ tó rán wa létí yẹn, tí a bá ro bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n dẹ̀ tó ká lọ́rùn sínú pósí.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀rín. Wàláì. Àwọn èèyàn dájú o, ẹ máa ń gbọ́ dájú abiyamọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká sáré kí n pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Then ìpolówó iléeṣẹ́ OEA, à ń sọ̀rọ̀ fún yín nípa ìwúrí ọdún tuntun eléyìí tí ó máa bẹ̀rẹ̀ ní December, bíi middle of December. Kò dẹ̀ sí bá ṣe máa ń ṣe náà ju wípé ìwúrí ọdún tuntun yẹn, ó jẹ́ nǹkan kan tó jẹ́ pé nǹkan ìṣẹ̀ǹbáyé ni nílùú Ìjẹ̀bú Òde láyé jọ̀hún. Ẹni tó ní iléeṣẹ́ OEA yìí, àwọn tí ẹ̀ wà ní kéékèèké ńgbà tí màmá wọn máa ń ṣe, ó ní ilé kan bí ilé agbára ni, òun ni wọ́n máa ń ṣe fáwọn èèyàn. Oníkálukú àwa sọ nǹkan tí kò bá fẹ́ kó bá òun wọnú ọdún tuntun. Níta máa ń ṣe níbi ìwúrí ọdún tuntun yẹn nìyẹn. Ìparí ọdún ni wọ́n máa ń ṣe. Ó dà pé bíi December 15 wọ ìparí oṣù yẹn, òun náà máa ń ṣe. Now, gbogbo tẹ bá dẹ̀ ti sọ, àṣẹ máa gùn. Ẹ̀ẹ̀kan rí i pé ntẹ́ ẹ̀ bá ti fẹ́ kó bá yín wọnú ọdún tuntun, ẹ̀ sá sọ síbẹ̀. Ṣùgbọ́n nígbà táyé ti wá lajú, wọ́n ti wá sọ di pé gbogbo country tẹ́ bá ń gbé, ẹ lè pe phone number yẹn, àwọn tó wà ní ẹnu ọ̀nà ilé agbára yẹn, wọ́n á kàn bá ń gbé prayer point yẹn wọlé, wọ́n á dẹ̀ ẹ̀dẹ́ rí pé kò ní rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo àwọn tó ṣe ní last year ni wọ́n pè mí pé ah, ọ̀rọ̀ pé kíní Ìjẹ̀bú yẹn lágbára o. Tọdún ètò tí wọ́n á fẹ́ wáyé, December náà ni wọ́n máa ṣe, but ó máa ń ní kẹ́ tètè pé wọ́n kẹ́ forúkọ sílẹ̀ kí lè fẹ́ kó bá yín wọnú ọdún tuntun. Èmi mọ tèmi bí mo ṣe wà, ẹ̀yin náà mọ tiyín, ṣùgbọ́n ẹjẹ́ àpòpọ̀ ló wọ̀ náà àbọ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà tí ó jẹ́ àwọn tí ẹni tó wà ní charge ilé òòṣà, ilé agbára yẹn, Ìjẹ̀bú Òde ló wà. Ǹjẹ́ pé màmá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA, màmá yẹn, àwọn eléwé ọmọ Ìjẹ̀bú jọ ni àwọn náà máa ń gbé kínní ẹ̀ka ìlọ́dọọdún kó tó wá di pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wá jogún kínní yẹn. +2349150491169. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +2349150491169, +234915059 9150491169. Ẹ jẹ́ tó pè fún yín lẹ́ẹ̀kan sí: +2349150491169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ajálùfẹ́, ẹ kí gbogbo àwọn aráalé, ẹ kọ́kọ́ kí wọn káàbọ̀. Lẹ́yìn ìgbà yẹn, tẹ́ bá ti kí wọn tán, ká wá sọ tá a gbé wá kẹ́ ẹ tó wá kéwì fún wa.
Aláàjì ṣe fẹ́ fún mi lówó kí n fi kí wọn ni.
Èyí tó mi gbogbo nígbà tí mi fẹ́ kí ẹ lọ yìí, ẹ mọ̀ tẹ́ ṣe tó bá ṣe di lọ́la, kẹ́ ẹ kó ṣé ẹ ti gbàjọ tẹ́ fẹ́.
Ẹ sọ pé.
Kẹ́ ẹ kó àjọ tẹ́ gbà bọ̀.
Àjọ èwo?
Àjọ tẹ́ lẹ́yìn dájọ́ ní ẹ̀yà àti DJ Babs.
Ṣó lè máa ó lè òkì ń dájọ́.
Ẹ̀yẹ èso lè kákó lè ní sàbà ní kò ní ìdíkẹ́ dájọ́.
Owó lẹ́tà ń gbà ó ju owó ta lè fi dájọ́ lọ. Báwo la ṣe máa fowó dájọ́? Ó kàn jẹ́ pé tá a bá ti gbà bẹ́ẹ̀ yẹn, a máa ná wíì. Ó bó ṣe máa wá fún un la máa ná fún un. Tó bá ti tán, àwa máa wojú lẹ̀. Bọ̀ báyìí, ọkọ mi ti lọ báyìí, mo mọ̀ pé tó máa fi dé.
So owó ọkọ yín ti lóko lè.
Ẹ oko lè kọ́ oko lẹ̀. Ọkọ mi ti lò kó lẹ̀.
Ìgbọ́n bá gba ìgbọ́n bá fọ aṣọ.
Ọkọ mi máa fi dé lọ́la ń sìn. Bẹ́ẹ̀ mú lọ́kọ mi àgbẹ̀dẹ. Ó lè lóun fẹ́ ta stúdíò lọ́la ń sìn.
Ah, kọ́dà kò kọ́ mọ́ta ibi táwọn ará fi máa jẹjẹ ara wa nìyẹn, kọ́dà kò wọ́n ní sórí burúkú. Ọ̀yá, ẹ̀yin ẹ kí àwọn ará lè kábẹ́rẹ́ tó.
Gbogbo ilé pátápátá ńlá kí o lólódì ẹnì kankan. A kí yín pé ẹ káàárọ̀ mi tó bá já sàárọ̀, ẹ káàsán mi tó bá já sọ̀sán, ẹ kú ìyálẹ̀ta níbi tó bá já sí ìyálẹ̀ta, ẹ kú àjálẹ́ níbi tó bá jẹ́ àjálẹ́ lẹ́yìn wà lọ́dọ̀ tí yín. Gbogbo yín pátápátá ńlá kí o pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì tún ti gorí gbá. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Chanter. Ẹ wá nǹkan fìdílé kẹ́ máa bá wa lọ.
Tó wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ni.
Ẹnìkan ìpẹ́sẹ́.
Ẹnì kan ìpẹ́sẹ̀ ṣẹ́ nìkan tá a gbé wa, àwọn èèyàn kan fi ohùn ránṣẹ́, wọ́n ní àánú ìyá Mohbad ń ṣe àwọn. Wọ́n á bi ẹ́ léèrè pé kí ló fà á tí o fi rí bẹ́ẹ̀. À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin fáǹsì wa o. À ń bọ̀ wá kí láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, à ń bọ̀.
Wọ́n á bi wọ́n léèrè pé kí ló dé tí wọ́n fi sọ pé àánú ìyá Mohbad ń ṣe àwọn.
Àánú ìyá Mohbad ń ṣàwọn.
Wọ́n wá ṣàlàyé fún mi pé tá a bá sọ pé ìyá Mohbad ò tí ì ṣetán láti support justice, wọ́n là ń tanra wa jẹ ni. Wọ́n làwọn ti rí clearly wípé ìyá Mohbad ti ṣetán láti support justice. Wọ́n tiẹ̀ fi fídíò kan hàn mí níbi tó ti ń pè ìyá Mohbad tó ń wò bí obìnrin náà ó ti lọ fira ẹ̀ sínú ìdọ̀tí. Kí ló dùn tó kó jẹ́ pé látilẹ̀ òun àti bàbá Mohbad náà jọ team up, kí nìyẹn ò bá dà gan.
Ó support. Wọn bá jọ máa gba yìí báyìí ni.
Wọ́n ní ìyá Mohbad sọ àwọn ọ̀rọ̀ kan, àánú rẹ̀ dẹ̀ ṣe àwọn. Mo mọ̀ pé bá a ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, ó máa ṣe àwọn kan láàánú, àwọn kan á dẹ̀ sọ pé ó ń pẹ́, torí táwọn èèyàn bá rántí wàhálà tó ti kó wa sí, torí mi ní sọ pé tó ti kó wọn sí, àjọ wà ń bẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tá bá rántí wàhálà tó ti kó wa sí lọ́wọ́ ìbẹ̀rẹ̀, ó máa dùn àwọn èèyàn gan, ó máa dùn wọn gan, because ìyá Mohbad support àwọn ọ̀tá tó wáyé kí wọ́n ti máa rí bàbá Mohbad mú ni wọ́n bá ti mú. Bẹ̀tẹ̀ ká tẹ̀ lọ́rọ̀ Yorùbá tó ká tẹ̀ lọ́rọ̀ Yorùbá tó sọ pé tó lọ́ba ti fọ̀tá ẹni hàn ni kò tún lè pa ni mọ́.
Ọlọ́run tí ò fẹ́ ní tiẹ̀ lẹ̀. Wọn ni bẹ́ẹ̀ ni. Tó lè pani mọ́.
Wọ́n ní ìyá Mohbad sọ̀rọ̀, kò ń dẹ̀ sí pé bóyá ó kọ́ síbì kan, ó fẹnu ara ẹ̀ sọ jáde ni.
Sọ jáde.
Ó ní gbogbo èpè táwọn èèyàn tí wọ́n bá ń ṣẹ́ fóun, ó lóun fẹ́ ká lọ mọ̀ dájúdájú wípé Wùmí ìyàwó Mohbad ní ọ̀rọ̀ mọ̀ bá. Tí ìyá Mohbad fi lè fẹnu sọ̀rọ̀ kò kọ́ o.
Wọ́n ní èpè táwọn èèyàn bá ń ṣẹ́ fáwọn.
Wọ́n ní èpè táwọn èèyàn bá ti ń ṣẹ́ fún àwọn, orí Wùmí ló ń lọ.
Orí Wùnmí ló ń lọ.
Àwa wá rò pé how come ìyá Mohbad, nítorí pé òun dúró ti Wùmí tán, Wùmí wá da òun. Ó ní kò ń ti mọ̀ ní kò ń kú ti dúró ti bàbá Mohbad fúnra rẹ̀.
Bàbá Mohbad.
Ó ní gbogbo àwọn tóun tó wá fún Wùmí pé kán dúró tì í tí wọ́n ń jà fún, ó lóun ti á sọ fún wọn pé kí wọ́n padà sọ́dọ̀ bàbá Mohbad o. Ó ní ṣùgbọ́n wọ́n yarí pé àwọn ò ṣe mọ́. Ó ní Ìyábọ̀ Òjó àti Wùmí wọ́n tún ṣépè fún un. Ọ̀làmọ́ bí ewúrẹ́ bá bojú wẹ̀yìn báyìí, ẹni yóò fẹ́ pè fẹ́lẹ́ pè ní.
Yóò fèpè félépè
Ìyá Mohbad náà ní òun ti ṣetán báyìí pé tó bá fẹ́ ṣẹlẹ̀, àwọn ti jọ wọ ṣòkòtò kankan náà, ṣòkòtò àwọn ò tí ì yàtọ̀ rárá, wọ́n ti jọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kankan náà ibi tọ́rọ̀ dé dúró yìí.
ní kó ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí àwọn ará lè káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
A kí mọ́mì wa Mrs. Taiwo, ìyá wa dáadáa, ìyá lọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ mà. QH Radio. Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sí orí ètò akíyímà, mọ́mì wa Mrs. Taiwo, ìyá lọ́jà wa láti Republic of Ireland.
Lọ́jà gbogbo QH Radio.
Adèkí Evangelist Stephen káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé gan-an ni. Ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, kò ń sọ Ọ̀túnba tá a ṣépè fún lẹ́ẹ̀kan o.
Ọ̀túnba QH Radio.
Ọ̀túnba tiwa ní QH Radio là ń sọ o. Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni. Ẹ káàbọ̀ sà.
Akọ́lọ́wọ́ bọ́tìnì ẹnjìnì Akínọlá pé adèkí Mr.
Ẹ káàbọ̀ sà.
Emmanuel Giwa, akínwó káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ sà.
Mr. Ọlá Mr. Ọlá fúnra ara wọn kẹ́ tó kí wọn, wọn á ti ní àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
A kí Mr. Ọlá káàbọ̀ láti Houston, Texas.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò yìí. Mr. Seun látàgègè, jagun tiwa nìkan ṣoṣo.
Jagun QH Radio, ẹ káàbọ̀ sà.
Jagun nìyẹn. Adẹ̀kí mọ́mí wa grandma àfin káàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
A kí prophetess, tàbí kí n sọ pé senior prophetess Mama J.
Ẹ káàbọ̀ sà.
A kí wọn káàbọ̀ láti orílẹ̀-èdè England. Mr Tommy láti Libya, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mr Ibro Malaika pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Alhaja Daudu, ìyá àdínní QH Radio, a kí yín.
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ ṣeun, ẹ káàbọ̀. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwọn wo ló tún kù lọ́wọ́ sàlẹ̀? Yes, mo ti rí Mr Seun Ajumobi láti New York City. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Ẹ tààtún ni ọmọ jagun láti Libya, àti kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Ok, for now, àtàrí tí wọ́n ti kí wa lórí ìlànà yẹn.
Ẹ já wo apá kejì.
So ká wo apá kejì, bí àwọn míì bá dẹ̀ tó ṣe ń wọlé, a máa fi tó yín létí. Yes, Mr Olùsọjí láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò àti kí ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ ìta ló tún gba bíbá ìwọlé ègè náà. Ok, Miss Afọláṣadé láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Tó ìlú wo lànà sí?
Ìlọrin náà ni.
Ìlọrin.
Májòbàjẹ́ àti agbọ̀rọ̀dùn, wọ́n ní báwọn lọ Ìlọrin.
Bọ̀ ṣé má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn ṣáwọn ni?
Wọ́n ní ìyá àwọn Ìlọrin, kí n bá wọn lọ Ìlọrin. Wọ́n láwọn ti rán yín iṣẹ́ tẹ́lẹ̀, ẹ̀ jíṣẹ́.
Mi ò jíṣẹ́.
Wọ́n lẹ̀ kí n ka mẹ́sẹ̀jì àwọn.
Ìyẹn mọ́mì wa má jẹ́ ó bàjẹ́.
Bàjẹ́, bẹ́ẹ̀ ni.
Àtàgbọ̀rọ̀dùn wa, àwọn náà ní kẹ́ ẹ máa tún lọ rìn kì.
Bẹ́ẹ̀ ni, wọ́n nínú mọ́tò làwọn wà lẹ́ẹ̀kan táwọn fi ń gbọ́.
Ṣe grandma UK àbí ti Amẹ́ríkà? Má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn àti Májòbàjẹ́, bẹ́ẹ̀ ni.
Grandma wa lamẹ́ríkà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ok, akímọ́mì wa káàbọ̀, grandma Amẹ́ríkà. Má jẹ́ ó bàjẹ́ wa àtàgbọ̀rọ̀dùn ti iléeṣẹ́ QH Radio, ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Ìyá Èkìtì, Ìyá Èkìtì láwọn kí wa o.
Ẹ káàbọ̀ mọ́.
Wọ́n láwọn fi Èkìtì, àwọn fẹ́ Èkìtì, wọ́n láwọn fẹ́ Èkìtì kí wa.
Mọ́remí. Àjànsórò.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun. Àwa kí Mr Benjamin gbé Ogun mi tọ̀dọ̀ tiwa nìkan ṣoṣo nìyẹn.
Gbógun mi. Ẹ káàbọ̀ sà.
Ó yá, ẹjẹ́ á tún padà sí Ìlọrin gbà yẹn ká pé bẹ́ẹ̀ ni.
Ẹ kú lẹ́sọ̀hún làǹkárá lé o. Ẹ̀rọ wá làǹkérò ọ̀nà, ẹ kú sẹ́sọ̀hún làǹkárá oko. Gbogbo lé pátápátá ńlá kí ọ ò lólódì ẹnì nǹkankan. Pàtó ti dé sórí ètò yín, ètò wa, ètò Current Affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀. Ó ti dé sórí ìgbà o. Ẹ wá kọfí ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo yín là kí a ò lólódì ẹnì nǹkan kan. Gbogbo ọmọ Àfọ̀njá tí bá wà bẹ̀ nínú ilé, mo ní ẹ̀ máa ṣàfihàn ẹjẹ́ màrẹ́lẹ́ bàbá àti yeye tó bí yín ní ọmọ. Torí màmá wa májọ bàjẹ́ àtàgbọ̀rọ̀ nù kí West Radio. Wọ́n nílé ọ̀hún ilé yèyá wọn ni. Wọ́n nílé ọ̀hún ilé ìyá wọn ni. Ìlọrin Àfọ̀njá ẹnu dùjú yọ̀ tí ń jẹ́ mọ́rílé wa o. Gèrè Àlìmí tèmi ní ìlú tóbi tó ìwọ̀n òlégún. Ẹ̀sìn lẹ́gùn lè bàbá ẹ̀yìn kọ̀ọ̀kan lóró ibẹ̀ o. Ọmọ akéwùgbẹ̀rú nìyí o. Ọmọ akéwùgbẹ̀rú, ọmọ ṣàdúrà gbọ́rẹ́. Ẹni Àfọ̀njá bàtò ó kéré rárá. Sàólàtún amóye lọ sí o. Ẹ̀kí ìlú lágbàjì kéwùlẹ̀ yín ké. Nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni Ìlọrin Àfọ̀njá àyídòpọ̀láyà ọmọ sọ́lẹ̀ dìde àwọ̀ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Mo pé bíi mákà Àfọ̀njá lọ́wọ́. Gbogbo ọmọ àyídòpọ̀ tí bá ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ọmọ òpó kọ̀ọ̀ràn bíi ti kọ̀ọ̀ràn bíi ti o. Ọmọ òpó kọ̀ọ̀ràn bíi ti kọ̀ọ̀ràn bíi ti. Ọmọ òpó tí ó gbọ̀ràn, bàbá yín ní ẹja kọjú rẹ̀ ń ná. Iná tí ò gbọ̀ràn, bàbá yín ní ẹja kọjú rẹ̀ sómi. Omi tí ò gbọ̀ràn ńkọ́, bàbá yín ní ẹja fi pọtí líle mu. Ọtí líle tí ò wá gbọ̀ràn ńkọ́ lẹ́yìn o. Bàbá yín ní ẹja fi fọ́mọ líle mu. Ọmọ líle tí ò gbọ̀ràn ńkọ́, bàbá yín ní ẹja kọjú rẹ̀ ẹ̀ sógun. Ogun ọ̀hún làfọ̀já lọ tí ó padà wálé mọ́. Tó fi dé ìlú tí wọ́n ti lọ́rin la fi ń pè yín nílọrin Àfọ̀njá. Ẹnu dùn ju ọtí ń jẹ́ mọ́rílé wá nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ni. Ọmọ àyídòpọ̀láyà eégún wá búra bò bàdégbórí, pàká wá búra bò bàdégbàlẹ̀.
Mọ́rílé wá wá búra bí bàbá yín ò bá láyà òyìn nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ Ìlọrin Àfọ̀njá, ọmọ ẹnu jùyọ̀ mọ́rílé wá, ìyẹn nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Lóòní mo rí bàá, lóòní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni, lọ́dọ̀ àwọn yèyé tó bí màmá wa ní ọmọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí ń bẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ní QS Radio International Center lèmi kúkú ṣe é.
So
Àti dé o.
Okay. Ó dàbí pé grandma fi sọ̀rọ̀ kan.
Dà.
Wọ́n ló wu àwọn kí àwọn àti grandma London, yèyé yèyé ọ̀kìn.
Yèyé yèyé ọ̀kẹ́.
Yèyé ọ̀kìn àti grandma America. Ok, ọ̀nà owó kan bá kan kí n connect méjèèjì. Ok, ó tiẹ̀ ti dá.
Ok.
Ẹ̀yin grandma náà lẹ́jọ́ wọn bá grandma sọ̀rọ̀. Ok wa, grandma fi mo ti gbọ́, a máa ṣe bẹ́ẹ̀. Now, ẹ já lọ sórí ọ̀rọ̀ ìyá Mohbad tí ó wà ń ta báyìí. Ẹn tó fi kíní yẹn ṣọwọ́ sí wa, wọ́n làwọn fẹ́
Ká ṣiṣẹ́ lórí ẹ̀.
ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ìyá Mohbad o. Wọ́n ní because kò sí nǹkan kan tí ó lè dá ìyá Mohbad padà sọ́dọ̀ Wùmí mọ́. Wọ́n ní tá bá wá sọ pé ká ro nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn, wọ́n là máa ṣinú bí.
Ó dàbí tá a bá ní ká wo dídùn fọ̀ á họra kegun.
Wọ́n ní so àwọn fẹ́ sọ fún gbogbo èèyàn pé ká fòye gbé bá a ṣe máa fi ń gbé tẹ́lẹ̀. A kí Mrs Abimbola.
Ẹ káàbọ̀ mọ́.
Yèyé Atáyé ṣe pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Yèyé Atáyé ṣe.
Kí ni nǹkan tí ìyá Mohbad sọ fáǹfààní èyí tó yẹ kó bọ́ ẹ̀ṣẹ̀ ń wọlé sórí rédíò bá ṣe ń sọ̀rọ̀ yìí? Òun náà ni pé ìyá Mohbad gbé àwọn kankan jáde. Ó lóun gangan mọ̀ pé àwọn èèyàn máa ṣépè fóun. Ó ní ṣùgbọ́n tó dáhùn lójú ni pé gbogbo èpè tí wọ́n bá ti wá ń ṣẹ́ fóun, ìyá Mohbad lóun gbàgbọ́ wípé Wùmí ni yóò lọ máa bá. Ó nídìí abájọ ni wípé òun dúró ti Wùmí tán, Wùmí ó dẹ̀ da òun. Ó ní tó bá tètè wá mọ̀ ní kó jẹ́ pé láti ilẹ̀ kóun ti wá dúró ti bàbá Mohbad. Ó ní Ìyábọ̀ Òjó àti Wùmí wọ́n tó ń pe òun, wọ́n ṣépè fóun. Ọlámọ̀ kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́ ju wípé ẹlẹ́dàá Mohbad òun fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní máa jà. Ṣẹ́kú mọ̀ pé Wùmí àti ìyá Mohbad ò fẹ́ nǹkan kan tó jẹ mọ́ Justice tẹ́lẹ̀, ṣùgbọ́n ó lóun ti fẹ́ báyìí pé kẹ́lẹ́dàá Mohbad tiẹ̀ wá kó tiẹ̀ wá dájọ́ fún àtó pa.
Justice tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí ni wọ́n wá ń gbé káàkiri lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ tá a fẹ́ fi lọ ẹ̀yìn èèyàn pé kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ náà. Wọ́n ní ìyá Mohbad ti ń sọ̀rọ̀, gbogbo tá a sọ sílẹ̀ yìí kò ń ṣe pé bóyá ó kọ sínú òwe o, ó fẹnu ara ẹ̀ sọ jáde ni. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n tún repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí so that ẹ lè mọ̀ nǹkan tẹ́ fẹ́ dá sí tá a bá ti ṣí ojú òpó sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mohbad ní òun mọ̀ pé gbogbo àgbáyé ń ṣépè fóun látàrí àwọn ipa tóun ti kó sẹ́yìn, ṣùgbọ́n ní báyìí òun ti wá ṣetán láti dúró ti òtítọ́, òun ti wá ṣetán láti dúró ti justice. Ṣé ẹ̀gbẹ́ tẹ́lẹ̀ àwọn ò béèrè justice, wọ́n fẹ́ lọ sí ọmọ ni. Ó ní ṣùgbọ́n bí gbogbo àgbáyé bá ṣe wá ń ṣépè fóun, ó ní tó dáhùn lójú ni pé Wùmí ó ní yóò máa fi àwọn ìpè náà panu o, bígbà téèyàn ń jẹ gúgúrú àtẹ̀pà. Ó ní torí pé òun dúró ti Wùmí láti bò láṣìírí ni, ṣùgbọ́n Wùmí ó ló dá òun. Ó ní tó bá ti mọ̀ kóun ti dúró ti Jòsí tá a mọ̀ sí bàbá Mohbad tẹ́lẹ̀, kéṣù kò bá ti sọ fóun. Ó ní gbogbo àwọn tó wá kó wọ inú tíìmù Wùmí láti lè jẹ́ pé kán gbìjà wọn, bóun ṣe wá kúrò, òun pè wọ́n pé káwọn náà kúrò, ó ní wọ́n ti takú wọn dètè síbẹ̀, wọn láwọn ò ní lọ. Ìyábọ̀ Òjó àti Wùmí ó náà tún ṣépè fóun.
Ó ní ẹlẹ́dàá Mohbad kó mọ́ sùn, òun ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ kẹ́lẹ́dàá Mohbad mọ́ jà báyìí. Àti Àdùfẹ́, kò jẹ́ bí n ta rí gbọ́ láti lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ká mú láti ibẹ̀ ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Mohbad, ẹ ṣeun sà. Ẹ ṣeun sà. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad tá a lọ yìí, inú mi dùn púpọ̀. Lótìtọ́, tí a bá ní ká wo nǹkan tí ìyá Mohbad ti ṣe sẹ́yìn, gbogbo wa gan kò sẹ́ni tó máa tẹ̀ fẹ́ rí mi ẹ̀ látàn. Ṣe bóun ló lọ kóòtù yẹn tó fẹ́ fọkọ̀ pa láì ṣàjẹ́?
Ẹ grandma fún yín lówó.
Ẹ ṣe àdúpẹ́ máa o.
Grandma America, wọ́n ti sanwó Ìlọrin tẹ́ẹ̀kì.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àdúpẹ́ máa. Kò ní tán bí tẹ́ ti mú lágbọ́rọ̀ náà.
Bí mo ṣe rí mẹ́sẹ̀gì wọn náà mọ̀ ọ́n pàyà ni.
Ẹ kú gbogbo gbà wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad, tá bá ní ká wo gbogbo nǹkan tí ìyá Mohbad ti ṣe sẹ́yìn, lóòótọ́ àní fẹ́ bá ìyá Mohbad ní nǹkan kan pọ̀. Àmọ́ tá bá tún wá wo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fún wa ní ìmọ̀ àtọpọlọ níléeṣẹ́ Kíwé Rédíò yìí, bá ṣe máa ń fi ọpọlọ gbé gbogbo nǹkan wa kalẹ̀.
Akí great grandma láti UK, mọ́mí wa.
Àti bí ẹ káàbọ̀ máa.
Great grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Great grandma, ẹ káàbọ̀ máa. And then bí àwọn olólùfẹ́, àwọn ọmọ mi wa, àwọn daddy wa tó wà níbí, bó ṣe máa ń fi ọpọlọ tó ọ̀rọ̀ wọn. Ní orí ọ̀rọ̀ ìyá Mohbad, nígbà kan gbogbo nǹkan tèmi rò pé ó lè máa bí ìyá Mohbad inú tó jẹ́ kí ìyá Mohbad wá yarí pátápátá. Lẹ́nujọ́ mẹ́ta, gbogbo wa náà la rí nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad lórí wípé ìyá Mohbad ní òbóyá wọn àti Wùnmí jọ ní misunderstanding, ìyá Mohbad lọ.
Ok, ìyá Mohbad bínú.
Àti bí ọ̀rọ̀ fóònù ló tiẹ̀ ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni, láti bí pé Wùmí lọ sọ́dọ̀ ìyá Mohbad.
Àti bí ọ̀rọ̀ fóònù, ìyá Mohbad ó lọ mú fóònù tí ìyá Mohbad dẹ̀ pé dàdó ṣàpadà pé fóònù yẹn òun ò máa rí mọ́.
Ok.
Àmọ́ bí secret yẹn ṣe leak síta. Ṣe mọ̀ pé gbogbo ìgbà yẹn nínú tí ń bí ìyá Mohbad ń pé à kí ló wá ń ṣèwọ́ ọmọ yìí, òun sì ń support ẹ̀ náà síbẹ̀, ó tún jẹun lẹ́sẹ̀. Bóyá ó ní nǹkan kan tó wà lórí fóònù yẹn gan tó jẹ́ pé tí ìyá Mohbad gan tó jẹ́ bí ó tó jẹ́ pé ó lè kó ìyá Mohbad gan sẹ́wọ̀n, àbábùrẹ̀ àbọ̀mọ̀ ẹ̀ ọ̀, bóyá òun wò pé nǹkan tóun lè rí tóun tún fi lè fi ṣe evidence ni ló tún ti wá mú yìí. Ìyá yẹn wá lọ, ó kúrò lọ́dọ̀ wọn, fi wọ́n lẹ̀. Bóyá òun àti Wùnmí ní ọ̀rọ̀ misunderstanding tó fi di pé Wùnmí pé Ìyábọ̀ Òjó pé ìyá Mohbad wípé kó settle ọ̀rọ̀ yẹn láàrin ara wọn, kí ìyá Mohbad àti Wùnmí settle ọ̀rọ̀ yẹn, tó dẹ̀ fi di wípé ìyá Mohbad wá pè pa, ó wá pe Wùnmí, tí ìyá Mohbad àti Wùnmí jọ sọ̀rọ̀ pé àkáwọn bóyá ìyá Mohbad, Ìyábọ̀ Òjó ní kí ìyá Mohbad bẹ̀, ìyá Mohbad pè, ìyá Mohbad bá sọ̀rọ̀, wọ́n jọ sọ̀rọ̀ normal normal, àwọn ọlọ́jọ́ mọ nǹkan tí wọ́n jọ sọ láàrin ara wọn.
Ìyẹn pé wọ́n bá Wùmí sọ̀rọ̀ láàrin ara wọn. Ok.
Ṣùgbọ́n gbà táwọn Wùnmí máa gbé voice yẹn jáde, tí ìyá Mohbad nìkan náà gbé jáde.
Wọ́n nìkan. Ok, bígbà tí ìyá Mohbad tún ti lọ bẹ̀ wọ́n lásán.
Bẹ̀ wọ́n.
Ok.
Kò tún wá jẹ́bi tí ìyá Mohbad ti bó ẹ mọ̀ pé kò ẹni tó ń bínú náà, òun náà máa ní nǹkan tó máa sọ fún pé ṣebí nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe tí mo support ẹ bọ̀, wọn ò gbé gbogbo yẹn síta.
Ló ṣe.
Ibi tí ìyá Mohbad kàn ti sọ pé ó dáa, má bínú, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìyẹn nìkan ló gbé síta.
Ok.
Tí a bá rántí pé ìyẹn ló mú àbúrò ìyá Mohbad bínú jáde, yẹn Ṣadé, ìyẹn ló mú Ṣadé bínú bọ́sítà wípé kí ló dé ṣe fẹ́ pàǹtí òun ni Wùnmí, àwọn ọmọ nǹkan tó ṣe, ṣùgbọ́n wá bí àwọn ẹ má dẹ̀ jẹ́ gbàgbé pé Ṣadé yìí náà ló kọ́kọ́ jáde ńgbà yẹn pé aṣọ ẹ̀jẹ̀ kò ṣaṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad sọ wípé òun náà fojú ara òun rí. Ṣé bàbá Mohbad wá ń parọ́ ni?
Níbi tó ti ní Wùmí sọ pé mi náà raṣọ ẹ̀jẹ̀.
Ráṣọ ẹ̀jẹ̀ yẹn, ṣọmọ pé mi náà ráṣọ ẹ̀jẹ̀ yẹn.
Nígbà yẹn. Ok, ó fẹ́ sọ pé bàbá Mohbad ń parọ́ àbí?
Bẹ́ẹ̀ ni, òun náà ló jáde ńgbà yẹn tó sọ yẹn fún wa.
Ok.
Òun náà ló tún wá padà jáde ńgbà tó ti di pé yẹn ti ṣẹlẹ̀ láàárín ìyá Mohbad àti Wùnmí àti Ìyábọ̀ Òjó. Òun ló tún padà jáde tó ní Wùnmí òun ó wá bí àwọn ṣe fiẹ́lẹ̀ táwọn support, àwọn wò pé bóyá ó máa yí padà ni, ṣùgbọ́n àwọn ti rí pé ò ready láti yí padà. Ẹ̀yin lẹ pàǹtí òun wípé kàǹtí òun pè ẹ́ kẹ́ lè jọ sọ̀rọ̀ yẹn ní sùbínùbí. Gbogbo ibi tí wọ́n ti bẹ̀ tó ti sọ àwọn ọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ bíi kíní, ó gbé yẹn síta o. Ó wá gbé ohun tàǹtí òun, ibi tàǹtí òun ti sọ pé má bínú, jẹ́ kó lọ kíní kan, ìyẹn ló wá rí gbé síta, which means ẹ̀ ń pàǹtí àwọn ọlọ́dẹ̀ nìyẹn.
Pé ó ṣe jẹ́ bẹ́ẹ̀ yẹn nìkan. Bí ẹni tí yóò mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ó wá padà sọ̀rọ̀ Kàrímọ́ tí Kàrímọ́ sọ wípé ká ẹ̀ Wùnmí gbọ́n ju gbogbo yín tẹ̀ ń tẹ̀lé lọ, àtẹ̀yìn tẹ̀ ń jà fún Wùnmí.
Kàrímọ́ dẹ̀ sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Wùnmí gbọ́n ju gbogbo yín lọ. Ṣadé wá padà mọ́rọ̀ yẹn jáde pé ṣe bá ń tí ẹ ti sọ tẹ́lẹ̀ pé ó gbọ́n ju gbogbo àwọn lọ, ṣùgbọ́n àwọn rò pé bóyá ó máa change ni. Ìyẹn ní pé ẹ̀ ń lórí àǹtí òun, ẹ wá sọ àǹtí òun dọ̀dẹ̀, ó wá gbé voice àǹtí òun jáde. Ẹ má jẹ́ pé pọ́jọ́ kejì náà lọ open TikTok fún ìyá Mohbad náà, tí ìyá náà bínú tó fárígá pé kí ló dé tó máa gbọ́rọ̀ òun jáde tí ò gbé tiẹ̀ jáde. Ó dá gbé gbogbo nǹkan tá a ti jọ ń sọ látijọ́ jáde, káwá wọ ẹni tó máa lẹ̀ ló kó pa.
Kó complete bó ṣe wà gangan.
Bẹ́ẹ̀ ni, káwá wọ ẹni tó máa lẹ̀ ló kó pa, ṣùgbọ́n ò lè gbé jáde, ohun tòun ló wá gbé jáde. The battle line has been drawn. Nǹkan tí ìyá Mohbad fi dá padà fún nìyẹn. Nísìnyí báyìí, ìyá Mohbad náà ti wá yarí wípé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Ok. Pátápátá báyìí.
Nǹkan tó jẹ́ kémi máa gbà pé ọpọlọ ìyá Mohbad ti ń wálé sẹ̀ díẹ̀díẹ̀, òun lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń court.
Ok.
Níbi tí ìyá Mohbad ti sọ wípé tí kí ló ń jẹ́ ọ̀túnba tí wọ́n ọ̀túnba tàwọn anti justice tí ìṣe tí wọ́n ń bí ọ̀túnba tàwọn anti justice, ibi tó ti sọ pé ìyá Mohbad ẹ̀dẹ̀ rí òun ẹ̀ tiẹ̀ kí òun, tó jẹ́ pé ẹ bá rí òun tẹ́lẹ̀ má sáré yọ̀ mọ́ òun ni, ẹ wá rí òun ẹ̀ tiẹ̀ kí òun, kí ló ṣẹlẹ̀?
Kì í ṣe tọ̀dọ̀ tí wọ́n ń bí.
Tí ìyá Mohbad ní ṣé òun bá yín jà ní? Òun rí yín, òun ò kí yín. Ṣé òun sọ pé ẹ ra, ṣé dandan ni kóun fún ọmọ yín ni? Òun ò lè fọ ọmọ yín náà. Nǹkan tí Jòsí bá ti sọ lábẹ́ gé. Kí Jòsí sọ pé ọdún 5 lọmọ òun fẹ́ lò lẹ́kọ̀ọ́ òun tó sin kò kọ́ òun.
Àbí òkè òkú ló kúrè.
Òkè òkúlòkùnrin bàbá ọmọ ló lọmọ, Jòsí lòun fẹ́ support ń sìn. Ibẹ̀ mo sì mọ̀ pórí ìyá Mohbad ti wálé, àti ibi táwọn kan ti gbé kámẹ́rà sí lójú tó ti ṣe ẹ̀rí ẹ̀rí apàyàn nìyẹn o, apàyàn nìyẹn, ẹ̀bámà nìyẹn o, ẹni tó ẹ̀ǹbà mẹ́ nìyẹn, ẹ̀ǹbá mi man. Tí ìyá Mohbad ti fẹ́ lọ bá wọn pé kóun ṣàlàyé fún wọn pé báyìí kọ́ lọ̀rọ̀ ṣe rí.
Akí Alhaji Tajudeen Adio, dádì wa dáadáa, ìkáàbọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, Alhaji Tajudeen Adio.
A rí wípé ọ̀rọ̀ ẹnu ìyá Mohbad gan ó ti ń yí padà jùgbà tó dé lọ. Ó dàbí kán di ẹdìyẹ mọ́lẹ̀ ní.
So Ìyàtọ̀ ti wà láàrin bó ṣe sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni tẹ́ bá wo ọ̀rọ̀ tó sọ ń sìn yẹn àti tó ti sọ bọ̀ tẹ́lẹ̀, ẹ rí pé ohun ẹ̀ ti ń là díẹ̀díẹ̀. Tẹ́lẹ̀ tí ìyá Mohbad bá ń sọ̀rọ̀, ó má dàbẹ̀ nípa àwọn ẹ̀ ń lọ. Ó má dàbẹ̀ nípa àwọn ẹ̀ lọ. Àwọn lílọ yẹn ti ń yàtọ̀ ń sìn.
Ọlọ́mọdé adé tí ó lọ wá láwọn.
Ń bá mi, àwọn lílọ yẹn ti ń yàtọ̀ ń sìn. Ìyá Mohbad ti ń sọ̀rọ̀, ó ti ń já gerege díẹ̀díẹ̀. Ọ̀nà dà tí ìyá Mohbad ò ní yarí. Alákọ̀ọ́kọ́, bóyá owó náà fi fọkàn ìyá Mohbad balẹ̀ ní, bóyá ibi tó ti ń ṣògùn sí náà tún ti fowó náà túnde mọ́lẹ̀, kò rí nǹkan kan. Ẹ wo ẹnu jẹ́ mẹ́ta tó gbọ́dọ̀ wúmọ̀ yẹn jáde tí àǹtí Bukky Jesse ní káwọn èèyàn dáwó fún, tó gbọ́dọ̀ wúmọ̀ yẹn jáde pé kò rí nǹkan jẹ́, ó sì kì kò rógùn lò. Ṣé gbogbo yẹn gan ò ní mú kínú bí òun náà? Kí wá ní kókó pé ó ń bá yín ṣe tí yóò jèrè? Kí kókó òun wò pé kóun kúkú padà sọ́dọ̀ ẹni táwọn jọ ń jà fọmọ, táwọn jọ bí ọmọ.
Tọ́rọ̀ náà jọ lọ́mọ.
Ẹni tó kún jà fọmọ, ó ń gbádùn ìyà òjẹ́ bàbá ń bàbá lóòótọ́ ti jìyà sẹ́yìn. Ọlọ́run dẹ̀ kọ́ pé àsìkò tọkùn ẹ̀ máa balẹ̀, ọkùn ẹ̀ balẹ̀ náà, torí ó dìgbà tó bá sin ọmọ yẹn tán kí bàbá yẹn tó mọ̀nà tó jó àwọn. Wọn ò tí ì mọ̀nà tó jó wọn báyìí. Irú ọjọ́ tí Mohbad pé ọdún kan yẹn, ẹkún tí bàbá yẹn máa sun, ẹkún kíkorò náà máa sun ní ọjọ́ yẹn, torí bóyá ó yẹ kó jẹ́ pé ó lé lọ́dún ni, òkú ẹ̀ ló wá lé lọ́dún. Bàbá yẹn tún wá wò lẹ́wọ̀n tó wá tì filẹ̀ bò láṣìírí. Kí láṣìírí òkú ṣe bílẹ̀ ni? Ó wọ́n ń wá justice láti gbà yẹn, ó lé lọ́dún kan, bàbá yẹn sì ń sun ẹkún kíkorò. Ẹkún tí bàbá yẹn máa sun lọ́jọ́ yẹn, ìbànújẹ́ tó máa gorí ẹ̀mí wọn lọ́jọ́ yẹn, ó tún pọ̀ ju ìtọ́ tí ń ròbọ̀ látẹ̀yìnwá lọ. Ìyá Mohbad náà dẹ̀ sọ wípé àwọn tó fẹ́ ṣọdún kan fún ọmọ òun tó ń fi ọmọ òun pawó, òun ò sọ pé kó má ṣọdún kan fún un. Tó bá ti mọ̀ pé àwọn fẹ́ ṣe fún ọmọ tiwọn náà, wọ́n fẹ́ kó ṣerú ẹ̀ fọmọ tiwọn.
Pé sọ̀rọ̀ àwọn á lè mọ̀ pé àwọn jọ fẹ́ ṣe kankan náà ni.
Bẹ́ẹ̀ ni. Ó nítorí pé nǹkan tí bàbá tí Jòsí ò fọwọ́ sí, òun náà ò fọwọ́ sí báyìí, òun ti padà báyìí, òun ti ṣetán.
Kò bá dà. Kò bá dáa tí ìyá Mohbad bá lè tó bá lè wà lórí point yẹn forever.
Òun ti ṣetán. Àbúrò ìyá Mohbad Ṣadé wá jáde lẹ́nu ìjọba ẹ̀ta yìí, ó ní ẹ́ pẹ́pẹ́ sí o, Dàróṣà ò sí níbẹ̀.
Ṣé bọ́ọ̀ lọ́ọ̀ ẹ̀ bá mú ọmọ?
Ẹ máa gbọ́, Dàróṣà ò sí níbẹ̀ nígbà tí Mohbad kú. Àwọn èèyàn wá ń béèrè, àǹtí Tẹ́ni Ọmọlógo ló interview ẹ̀. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé Mohbad ẹ̀ Dàróṣà ò sí níbẹ̀ nígbà tó kú, báwo ló ṣe wá jẹ́ pé Dàróṣà ló ẹ̀ bá? Ó wá ní ẹṣẹ mọ̀ pé nǹkan tí ò bá ń ṣe tèèyàn, kọ́nà má jẹ́ káyé gbélé wúyàn lọ́rùn, kọ́nà má jẹ́ kéèyàn rà kó bá, wípé àdúrà ní kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, tó ràdúrà ló wà ńbẹ̀ nígbà tẹ́gbọ́n ẹ̀ kú. Àdúrà ló mọ nǹkan tó ṣẹlẹ̀ nílé, bóyá ọjà bóyá àwọn ọjà, àdúrà ló lè sọ bóyá káwọn ọlọ́pàá ti gbé e. Àwọn èèyàn wá sọ pé ṣe ti rí nǹkan tó ń pè lẹ́jẹ̀ báyìí, ó ń bo àbúrò ẹ̀ nìyẹn pé as Dàróṣà, torí pé Dàróṣà jẹ́ tiwọn gangan gangan, ó ń kọ̀bẹ̀. Ó wá wò pé àdúrà nìkan gbélé lórí wọ́n dẹ̀ tó bá dẹ̀ máa fà lọ fàbọ̀, wọ́n á ní ṣe bọ́mọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ ni ló wò pé kóun dá ìbá tiẹ̀ sí. Ó wá níbo òun ti ṣe tán báyìí, ó ní gbogbo àwọn láti inú ilé àwọn, ó ní bójógùn ni Wùnmí fáwọn jẹ́, ó ló ti bàjẹ́ o.
Ìyẹn àbúrò ya Àbúrò ya Mohbad, ok.
Ìyá àbúrò ya Wùnmí, ìyá Ó ní kójógùn ni Wùnmí fáwọn jẹ́, ó ló ti bàjẹ́.
Ojú ti là.
Ó ní ẹni tí ò bá wùn kó máa ṣe, ó lójú àwọn ti là. Ó ní nìsín, ó láwọn ti ready. Ó ní nínú ilé àwọn, ó ní gbogbo àwọn ti ready. Ó ní ṣebí ojú ìyá òun, ojú àwọn àbúrò òun ni Wùnmí ṣe wá sọ́dọ̀ àwọn oúnjẹ kìíní àná, tó wá sọ fún ìyá Mohbad pé kí ìyá Mohbad wá kó ẹrù lé Mohbad, pé kó wá tú èsì. Ó ní àǹtí òun ò padà mọ bí Wùnmí ṣe ṣe ẹrù yẹn. Ó nígbà tí Wùnmí máa padà máa sọ fáwọn èèyàn, ó sọ pé ṣe ti rí ìyá òṣì o, ó ti wá kẹrù lé ọmọ ẹ o. Ó ní àǹtí òun dẹ̀ kó ló lọ kó ẹrù yẹn. Ó ní àdúrà ló fún lówó tó tún fi dáwó pọ̀ tó fi lọ gbalé. Ọ̀nà dà téèyàn máa ṣe gbogbo yẹn fún wọn tínú ò ní bí àwọn náà. Normal normal, bó ṣe yẹ kó lọ, ó yẹ kí ọlọ́pàá kó ti kó gbogbo àwọn tó wà nínú ilé yẹn kó tó di ọ̀rọ̀, kó tó di èní ìta sọ̀rọ̀ ẹ̀.
Ó yẹ kó ti kó gbogbo wọn, ṣùgbọ́n wọn ò rí gbogbo wọn kó, wọn ò mú anybody, tó rọ́ mọ̀ pé táwọn bá mú wọn, táwọn bá fọ̀rọ̀ wá ilé lẹ́nu wò, fọ̀rọ̀ wá ilé lẹ́nu wò, àṣírí máa ti tú. Lára àwọn callers wa sọ̀rọ̀ ńgbà kan, ó ní tó bá jẹ́ pé kan nu wọn náà tiẹ̀ ti mú kọ́sẹ̀ má lò tọlọ́pàá mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní àwọn boys ń sọ̀rọ̀ pé àwọn máa gbèjà tó bá di pé àwọn ò padà rí justice. Tó ti ń sọ wípé ó dà kó jẹ́ sójà, ó dà pé callers wa kan máa ń sọ ńgbà kan, ńgbà tọ́rọ̀ ẹ̀ ń tẹ̀ sí ń gbóná, wípé kó wá sójà kan fi gbé Darosha àbádùrà, tó máa fún níbọn kan lẹ́sẹ̀, tó fún ní kan lápá, tápá kan rọ, tẹ́sẹ̀ kan rọ, kíákíá ló máa jẹ́wọ́.
Kódà àwọn kan sì sọ níjẹta ń bẹ̀ pé tán bá tọ́jú wọn dáadáa.
Tó bá tọ̀ṣọ̀ wọn, torí pé wọ́n sì ń gbádùn, wọ́n fẹ́ lákiri, òun ló ń ṣe wọ́n.
Ọwọ́ ìjọba ni kí ni.
Prime Boy nìkan tó wá dúró, tó wá ṣòótọ́ ọ̀rọ̀, òun wà ní àbúrò ìyá Mohbad tí wọ́n ń gbéṣẹ́ pé ń sìn.
Kò gẹ́ta rẹ̀, ó ṣe lè
Ló wá ń gbéṣẹ́ pé Prime Boy, ọ̀rọ̀ tó ń sọ, ó fẹ́ purọ́ mọ́ Darosha ní pèsè bí ó wà ń bẹ́ẹ̀ nǹkan tún jọ yẹn tí Darosha fi sọ tẹnu ẹ̀, pèsè bí Darosha ti sọ wọn bá nǹkan tó mọ̀, pé ó dẹ̀ rí táwọn kóòtù sọ pé thank you, ó tún fún wa ní more light lórí nǹkan tó ń lọ yìí. Ṣèbó yẹ kí Prime Boy dìde ńgbà yẹn kó bu Darosha so wípé Darosha wà ń bẹ̀. Àwọn èèyàn wá ní báwo lẹ ṣe ń sọ̀rọ̀ yìí nígbà táwọn adájọ́ ti sọ̀rọ̀, ẹ wá ní ó yẹ kí Prime Boy dìde kó bù so. Ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí náà, ṣé kò tó kínú bíyàn, kí ìyá yẹn gan kó ṣi ọ̀rọ̀ sọ? Ká wá sọ pé bóyá ìyá Mohbad náà ń wò wípé ẹ ó dáa o, torí pé òun support Wùnmí, bóyá oògùn ní, bóyá nǹkan kan náà fífa mọ́ra òun fúnra rẹ̀, ó máa nígbà tó jẹ́ pé ìyá Mohbad fúnra ẹ̀ máa jókòó nulẹ̀, tó máa rántí, tó máa sunkún. Kò sí bó ṣe lè wù kí òbí má dá tó ní ayé yìí, kódà kójọ òun fúnra rẹ̀ ló fi dájọ́, ó máa lọ́jọ́ tó máa ronú kọmọ yẹn, bóyá ó nídìí nǹkan kan ni tó jẹ́ pé tó bá ti nídìí ọmọ yẹn ló máa sáré pè, tó bóyá ó ti gbàgbé, tó kọ̀ mú fóònù pé jẹ́ pé lágbájá, tó wá rántí pé ah, ó mà ti kú, á sunkún at that moment.
Shock ni kí ni yẹn máa jẹ́ fún yàn.
Bẹ́ẹ̀ ni, á sunkún at that moment.
Á dùn nítòun.
Kí la wá sọ pé ìyá Mohbad ò wá fi ní padà? Èyí tí ìyá Mohbad ń sọ yìí, lọ́kàn ti tèmi, pẹ̀lú àwọn nǹkan tí mo ti ń wò lórí social media, pẹ̀lú nǹkan tún jù sí yìí, ọkàn mi balẹ̀ pé ìyá Mohbad ti padà lẹ́yìn.
Pé kò ní padà mọ́.
Kò ní padà sọ́dọ̀ Wùmí mọ́. Ìyá Mohbad ò lè padà sọ́dọ̀ Wùmí mọ́.
Kò bá pay fún ìyá Mohbad gan, kò bá pay gan. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jáde iléeṣẹ́ àwọn Renix Connect. Ibẹ̀ náà ti ń connect ọkùnrin tó ń wáyàwó àti ìyàwó tó ń wá ọkọ. Lẹ́yìn ìpolówó yẹn, a máa ṣe ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ ìyá Mohbad lápá ọ̀dọ̀ tí báwo ló ṣe rí? Ìyá Mohbad ti yarí, ó dẹ̀ ti ní pé gbogbo àgbáyé kan máa gbé Wùmí ṣépè. Ó dẹ̀ sọ pé kí Mohbad yá àjà. Ó lóun dúró ti Wùmí, Wùmí dá òun. Ó ní Ìyábọ̀ Òjó pé òun àti Wùmí èpè náà ṣe fún òun ọ̀làmọ́ o, òun ò ní padà sẹ́yìn, òun ti wá ṣetán láti dúró ti ọmọ òun. Kò jẹ́ bí nǹkan tá a mú wá sórí ètò. Lẹ́yìn ìpolówó, a máa ṣe ojú
Ẹni pé ìyá Mohbad ò yọ rẹ̀ kúrò gan, ó ní kí orí Mohbad kó máa dájọ́ fún gbogbo àwọn. Ó ní kó bẹ̀rẹ̀ sí tọ́ṣọ gbogbo àwọn ẹni tó bá ti rí pé kọ́lọ́fín wà ń bẹ̀, kó máa tọ́ṣọ àwọn.
Ẹ já dókè lọ́wọ́ àpàrà bọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Bí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú-Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí yóò ṣe jẹ́ òun náà lè gbọ́ yẹn. Ẹ jẹ́ kí a fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatain. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí umura àbẹ́ fẹ́ lọ sí Hajj, bóyá umura December ni o àbí umura tinú àwẹ̀, ẹ̀ nọ́mbà tẹ́lẹ̀ fi bá wọn sọ̀rọ̀ lè ṣe Kiblatain òun lè ẹ̀yẹ́ kan pé wọ́n kẹ́ni ká tètè kọrúkọ yín sílẹ̀, tó ráǹfààní máa wà fún àwọn tó bá tètè kọrúkọ sílẹ̀ ju àwọn tó bá dé nílé tàwa lọ. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain òun nìyẹn. Tó a ti ṣí ojú òpó lẹ́bàá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fi òye digest ẹ̀. A kí mọ́mi wa, Chief Mrs Adébọ́lá.
Harrison Ọbáfẹ́mi.
Ẹ máa wù yín pé ní ṣẹ̀rẹ̀ yìí gan, ó kọ òun tí mo ń wù yín pé already.
Ah, orúkọ wọn àbí bí ẹni ṣẹ̀zám bẹ́ẹ̀ tí máa ń sọ.
Ẹ máa kúrò lẹ́ẹ̀.
Ìtẹ̀síwájú ọ̀làjì.
Ọmọ ní agbára ọlọ́wọ́ bọ́tìnì.
Ìwòlá fẹ́ ṣe.
Wáyà kan tiẹ̀, wáyà kan yọ stúdíò lẹ́ẹ̀kan, mo ní ha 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 ha, mo á rí pé ẹ tún ti ṣe padà.
Kí ló ṣe? Lójú ẹsẹ̀ náà ni mo ti fíìsì ẹ̀ padà.
Wọ́n jẹ́rìí, ajẹ́rìí yín.
Àjì méjì láì.
Ọ̀gá ọlọ́wọ́ bọ́tìnì wa.
Àwa nìyẹn, àwa nìyẹn. Kó ètò ẹ̀kọ́ àfọmọ ènìyàn ṣe.
Yes sir.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad.
Yes sir.
Àdùbí akéwì mi.
Àwa ni, yes sir.
Mo máa kí yín o.
Yes sir. Yes sir.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ìyàwó abúlé ṣòwò, ṣé abúlé ṣòwò ó ti dènà?
Yes, sir. Ah, irọ́ dọ̀là kọ̀ọ̀kan mi kò dé, ó travel ni.
Bọ̀bọ̀ yà Kọ́mọ̀ jẹ̀gbọ́n ti mú wọn o.
Ọkọ mi lọ sí Veron.
Ẹ̀yọ́.
Wọ́n lọ sí Veron.
No, kò lè tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó má lọ jẹ́ pé Australia tó ń pé ibẹ̀ làwọn fẹ́ talẹ̀ fún àwọn olè oníjìbìtì Nigeria leaders yẹn.
Èmi àti wọ́n ti sọ̀rọ̀ láìpẹ́ yìí, kò sí wàhálà, owó náà ń gbé bọ̀.
Bóyá wọ́n ti ta lè o sà.
Irọ́.
òòṣà tọkọtaya yín o, mò ń sọ fún yín, ẹ má talẹ̀ òòṣà o.
A lè ta, Olúwa ló nílẹ̀ àtẹ̀kùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀ ni o, ní ìwé mímọ́ wí o.
Bẹ́ẹ̀ ni. A lè ta lè òòṣà.
Ó dáa, ẹ ṣeun gan, ẹja dá sétò.
Yes sir. Yes sir.
Aláàjì,
Yes sir.
ìgbẹ̀yìn ló máa ń dun olóko àdá o.
Dà.
Ìgbẹ̀yìn òun ló máa ń dun olóko àdá.
Máa ń dún olóko àdá.
Tí Yorùbá bá dẹ̀ ní wá wò ó, ẹni tó péyàn pé wá wo kínní, òun ló kọ́kọ́ ti rí kínní yẹn o.
Mo kọ́kọ́ rí bẹ́ẹ̀ ni.
Òun ló kọ́kọ́ ti rí. Mo sọ ní ọjọ́ Friday mọ́ Saturday wípé ọ̀rọ̀ ìyá Mohbad, Ọlọ́run má jẹ́ kó padà já sí pé ẹni tí ìyá méjì ń jẹ, ìyá méjì àfàdá pakún, ikú lọ, àdá tún sọnù, ó ṣòfò ọ̀nà méjèèjì.
Takùn ikú ń sá lọ àdánù.
Nítorí ṣé ẹgbẹ́ mi ṣe wà yìí, mo dájú o, gbogbo ìgbésí ayé mi ni mo lè fi fún ọmọ ẹ̀dá dámọ̀, ìyá tó bí mi àti bàbá tó bí mi mọ̀. Tí mo bá ń sọ fún yín pé ọ̀nà rèé, kí ẹni tí mo sọ fún yín pé kò ń jọ̀nà igbó ni. Mo ní oore ọ̀fẹ́ láti tọrọ lọ́wọ́ Ọlọ́run ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi tọ́ ẹni ẹ sọ́nà. Ṣé tẹ́ni ẹ bá ti ní pé inú igbó ẹ̀ ló bá rọrùn, èmi gan ni máa gba àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa bá mi lànà inú igbó yẹn fún un. Àforílégbó tààràtà. Òun ní ọ̀rọ̀ ya Mohbad. Èmi ò lè parọ́ fún yín o. Di bí mo ṣe ń sọ fún yín, mi ì ní oore kan tí mo lè ṣe fún ìyá Mohbad. Mi ì dẹ̀ ní àdúrà kan tí mo lè fi ràn lọ́wọ́. With one condition.
Yes sir.
Tí màmá Mohbad bá jáde ní ọ̀la, ṣé mọ̀ pé mi ì tí pè ní Abóṣìdé, mi ì tí pè ní Abáyàdé lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ bẹ́ẹ̀.
So ìyá Mohbad tó bá jáde láti ọ̀la lọ, tó kígbe fún aráyé, tó dídí ṣàlàyé fún wa ikú tí wọ́n fi pa Mohbad. Darúgbó tomi dán wa ní grandma ní grandpa, a máa tì lẹ́yìn.
Pé tó bá ti lè ṣàlàyé ẹ̀, tó bá ti lè sọ síta.
Àmọ́ bó ṣe lè ẹ tó bá fi lè sọ síta kó jáde, ipa tí àdúrà kónúkú Mohbad, ipa tí Dáúsà kónúkú Mohbad, ipa tí Wùmí tó kó nínú Mohbad, ikú Mohbad, ìyá Mohbad mọ̀. Ẹ máa gbọ́ nǹkan tí ìyá Mohbad ń sọ wípé òun ti Mohbad ẹ̀, òun ti Wùmí lẹ́yìn.
Wùnmí.
Ọmọ tí ọmọ ẹ gangan tí Wùmí pa tó gún ní dágà lọ́rùn, àwọn tó dúró tó gba ẹ̀jẹ̀ Mohbad lọ tó sanwó, Wùmí máa mọ̀ wọ́n.
Ò tí lẹ́yìn.
So ìyá Mohbad ò ti Mohbad lẹ́yìn, ìwọ lọ ti Wùmí lẹ́yìn, ó ń ṣe agbátẹrù fún olè jìbìtì John 10:10 tó wá pa ìdílé ẹrun, tó jẹ́ pé Ọlọ́run ló yọ bàbá lọ́ba lọ́wọ́ Wùmí. Ìyá Wùmí wá fi Nàìjíríà lẹ̀ lọ́jọ́ tó pa Mohbad gangan, ó kúrò nílùú yìí. Tíyà Mohbad, tíyà Wùmí ò bá wá sílé kó wá fèsì trauma ẹ̀, nítorí trauma ẹ̀ ṣì ń bẹ ní ìlú Nàìjíríà, kó wá fèsì trauma ẹ̀, kò ìyẹn ń ṣe case trauma gan gidi ni ló wà nílẹ̀ fún un. Tí ó bá farabalẹ̀ wá sílé, nítorí Mohbad ló máa wá bá a lọ́ọ̀, ló máa nà pa sí Amẹ́ríkà yẹn, nítorí mi ò tí ì rò pé ó ti dé sí Nàìjíríà. Ohun tí ìyá Mohbad lè ṣe ní láti àárọ̀ lálọ́ wípé òun ò bá Wùmí ṣe o, òun ò bá Ìyábọ̀ Òjó ṣe mọ́ o, gbogbo àti justice fún Mohbad kò sí kànṣe tóun bá ṣe nu wọn mọ́. Ṣùgbọ́n ipa tí Wùmí, Dàóṣà, ẹ̀yìn àdúrà, gbogbo àwọn èèyàn tó rán wá sílé kán wá pa Mohbad pátápátá, irú Ọ̀túnba ẹ, Ọ̀túnba pànìyàn náà, òun náà wà lára wọn. Kí ìyá Mohbad kó jáde, tó bá ti lè sọ fún aráyé Èmi gẹ́gẹ́ bí èèyàn kan gan sef, kódà màá kọ́kọ́ ṣe orí ọwọ́ mi kan fún un. Màá tọrọ dáríjì nítorí láti ọjọ́ tí Mohbad ti kú, gbogbo bí mo ṣe máa ń gbàwẹ̀ tí mo ń gbàdúrà fún bàbá lọ́kọ̀, gbàdúrà fún un. Deuteronomy ni mo máa fi ṣépè fún. Deuteronomy ni mo máa fi ṣépè fún.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Ní 11:30 ní òru tí mo dìde fún midnight prayer mi, Deuteronomy ni mo máa fi ṣépè fún, nítorí pé ìyá burúkú ni, kò ń ṣe ìyá rere. Àfi tó bá fẹ́ claim ìyá rere yẹn láti ọ̀la lọ lókù ni kó jáde. Aláàjì, tẹ́ bá rántí nígbà tí ọ̀rọ̀ yìí ń gbóná, mo sọ fún yín, mo ní kẹ́ ẹ̀ connect mi pẹ̀lú daddy Mohbad.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀, àti ẹ̀ tó padà rántí sọ̀rọ̀ débẹ̀ mọ́.
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ ṣe fún bàbá Mohbad ni wípé ibi tí wọ́n bá máa wà ní Èkó kan sọ fún mi, màá pe àwọn mẹ́rin ní Ọbalẹ́ndé yẹn, ní Ọbalẹ́ndé barrack, military police ni. Wọ́n máa mú ìyá Mohbad àti àdúrà. Mo fi títóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí, láàrin one hour ìyá Mohbad máa ṣàlàyé ikú tó pa Mohbad, àdúrà máa ṣàlàyé part tó kó nínú ikú Mohbad. Ṣùgbọ́n ẹ bá mi connect bàbá Mohbad pẹ̀lú èmi gẹ́gẹ́ bí ẹ̀kọ́ papọ̀.
Iṣẹ́ pọ̀ ńgbà yà àrántí sọ mọ́.
Bẹ́ẹ̀ ni, nítorí ṣé ń wò bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, gbogbo pátápátá náà mọ nǹkan tó ṣe. Ṣùgbọ́n bàbá Mohbad gan gbà yẹn, wọ́n sọ pé àbọ̀ abá ni ọ̀rọ̀ ya Mohbad, àbọ̀ abá ni ọ̀rọ̀ ya Mohbad. Tó ọ̀rọ̀ àbọ̀ abá yẹn ó ti wà nílẹ̀ fún wọn o. Ọlọ́run ọba ní kan ṣo, Ọlọ́run ọba ní kan ṣo, ó jẹ́ ti fọ̀nà hàn wá. Ṣùgbọ́n kankan tí mo wá fẹ́ ká padà mọ̀ ní pé bí ìyá Mohbad ò bá jáde láti ọ̀la lọ kó ṣàlàyé, ẹ gbàgbé pé bóyá pé justice, ọ̀rọ̀ justice for Mohbad ó lè tẹnu ìyá Mohbad jáde mọ́ títí a máa fi ìdájọ́ òdodo. Nítorí mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan, mo ti sọ tipẹ́tipẹ́, èpè kankan kọ́nà náà fi ń bá ìyá Mohbad jà o. Ohun tó wà ní inú ìyá Mohbad ni ìyá Mohbad ṣe. Èpè kankan ò bá jà, wọn ò ṣépè fún un, wọn ò fi oògùn kàn án. Nǹkan tó ń bẹ nínú ẹ̀ gangan ló ń ṣe. Òun kan sì máa tẹ̀lé àwọn ọmọ méjì ẹ lọ ṣẹ̀wọ̀n tí ó bá fura. Ohun tó lè ṣe bí mo ṣe ń sọ yìí, òun ni wípé kó dìde láti ọ̀la ẹ lọ, láti ọ̀la lọ, kó dìde, kó ṣe ìwọ̀nba tí agbára ẹ̀ bá ti ká, kó má wulẹ̀ wà nípa ẹ̀pa ẹ̀ kò bóró mọ́. Kó dìde, kó fẹnu ara ẹ̀ ṣàlàyé gbogbo ikú tí ó pa Mohbad pátápátá.
Yes, sir.
Nígbà tí ìyá Wùmí wà ní London, ìyá Wùmí máa ń sẹ́ndì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ sílé oníṣègùn fún ọmọ ẹ̀. Wọ́n lọ sílé babaláwo, náà lọ sílé adáhùn ṣe gangan, náà lọ sílé àpá títí kan ìyàwó rẹ̀ tó ń pè ní ìyá tó dé yẹn, obìnrin máa ń ṣàǹfààní yẹn tó jẹ́ pé kò ní kú síbi táwọn ìbá rí gbé. Bí àṣálẹ́ yìí ló sì wà lẹ́yìn Wùmí. Ìyá Mohbad kò lè dúró ti Mohbad, kò lè dúró ti bàbá tó bí Mohbad fún. Èmi ò lọ́rọ̀ tó pọ̀ jù ó.
Ẹ ṣeun sir.
Láti ọ̀la lọ, gbígbọ́n wípé gbogbo ìpè tó ń ṣẹ́ fún un, ọ̀dọ̀ Wùmí ló ń lọ. Bó bá máa lọ sọ́dọ̀ Wùmí, òun gangan ló máa púùsì èpè yẹn láti ọ̀dọ̀ tiẹ̀ lọ sọ́dọ̀ Wùmí, nítorí ìyá Mohbad gangan lèmi máa wọ̀n lépè, èmi wọ̀n lépè gan gidi ni. Kó máa púùsì ẹ̀ lọ sọ́dọ̀ Wùmí, òun ló mọ̀ bọ̀. Láti ọ̀la lọ, tí ó bá ti fẹ́ kí wọ́n lépè, kó dìde, kó ṣe ohun tí àwọn abiyamọ ń fẹ́.
Yes, sir.
Nítorí abiyamọ ni. Last week gangan tí mi gbóhùn ọmọ mi fún ọjọ́ 2, mo tẹ bọ́tì ẹ̀ pápápá pápápá ni mo tẹ bọ́tì. Tó dẹ̀ gbé wá bá mi kápọ̀ torí àwọn ọ̀tá ọ̀pọ̀ àwọn wọn pa ọmọ ẹ̀ ó dìde.
Yes, sir.
Ọlọ́run bá gbà fún wa o. Ẹ ṣeun gan, mo kí ètò.
Àmì Ọlọ́run. Ẹ ṣeun sir.
Quadri answer.
Oyin
Wà lórí ahọ́n ẹ̀.
Kò ní.
Padà kó di kíkorò.
Gbóògùn mi.
Tẹ̀síwájú, Alájì.
Gbóògùn mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ètò, àǹtí Àdùfẹ́, ẹ kú ìfọ̀mù ènìyàn ṣe.
Yes, sir. Yes sir.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo ilé o.
Yes sir.
Ẹ ṣe, ẹ kú ètò.
Yes sir.
Ṣé ẹ rí, a máa ń pa òwe kan ní Èkìtì lọ́dọ̀ wa. Wọ́n ní pé ó pàgbà sóòrùn, ó gbé oríwo ẹ̀ sí bùjì.
Ó sí síbòjì. Oore kí lọ́lá kọrí.
Orí wo ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe? Kò sórí tí ìyá Mohbad fẹ́ ṣe mọ́. To me, kò sí orí kankan tó fẹ́ ṣe mọ́, because kò sí ọmọ tí ó wá sílé ayé tí ò lógo. Ó depend lórí àwọn òbí ẹ̀. Ògo kan jura wọn lọ ni. Kò dẹ̀ sí ọ, even látijọ́ táláboyún ti wà nù oyún bọ̀ tiẹ̀ sọ pọ́n ríran fún, ṣèbó ń lọ ṣọ́ọ̀ṣì, ṣèbó ń gbàdúrà. Ṣé kò yẹ kó ti róríṣiríṣi nǹkan? Even Jésù tí gbogbo wa ń kígbe orúkọ ẹ̀ yìí, ìgbà tí wọ́n bí, angel sọ fún ìyá àti bàbá ẹ̀ náà pé ọba Hẹ́rọ́dù fẹ́ pa. Then after that, ọba yẹn wò pé gbogbo ọmọkùnrin tó bá ti wà ní ìlú yẹn pé kó lọ máa pa wọ́n torí ti Jésù. Ìyá ẹ̀ àti bàbá ẹ̀ náà sọ wọ́pọ̀ tán gbé sá lọ sí Egypt, tó lọ farapamọ́ torí bí ọmọ yẹn wọ́n fi ilé àti ọ̀nà wọn lẹ̀ ọ̀ǹtí tí ọba yẹn kú kó tó di pé wọ́n dá Jésù padà wá. Wọ́n make sure pé ọ̀tá ẹ̀ kú. So ó ń sọ fún wa pé kò séèyàn tí ò lọ́ta. Ó lè níyà Mohbad, olójú kòkòrò ni. Nǹkan tó rò kọ́ ló bá, nǹkan tó rò kọ́ ló bá.
Ló bá.
Ká ní pé nǹkan tó rò ló bá ní gbogbo nǹkan tá à ń sọ yìí, kò ní máa sọ mọ́. Ó rí mọ̀ pé Ọlọ́run ó wà lẹ́yìn bàbá yẹn àti àwa èèyàn. Ó dẹ̀ rí mọ̀ wípé òótọ́ ó ti ń borí irọ́ ẹ̀. So èmi àṣepẹ́sàn, bóun kó sòótọ́, bóun kó má sòótọ́, ìdáríjì ò sí ní ọwọ́ ẹnikẹ́ni bí ó ṣe àti ọ̀dọ̀ Ọlọ́run bá látòkè wá. Tó bá wu Ọlọ́run, Ọlọ́run ìjọba, Ọlọ́run yẹn ló sọ pé ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ó mọ̀ bọ́mọ yẹn ṣe kú, gbogbo eléyìí tó ń ṣe kò sí yìí tó kàn mí. Tó bá wù ó support àwọn èèyàn ọmọ ẹ̀ dédé, tó bá wù kó má support ọmọ ẹ̀ dédé. Bọ̀ èmi ò, ẹni bí nìyá Mohbad, kò dẹ̀ lè fi wá bílẹ̀. Whatever tó bá tiẹ̀ ṣe báyìí, kì í ṣe fẹ́ àti inú ẹ̀ wá ló fi ṣe. Ó rí mọ̀ pé kò sọ́nà fóun mọ́ ni ìdí tó fi ṣe nìyẹn. Ẹ jẹ́ fèèyàn mí ilẹ̀ kó wọlé.
Ẹ ṣeun sà. Ẹ sà, ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
kíkì o.
Ẹ wá.
Hello sir.
Hello.
Yes sir, ẹ káàsán sà.
Ìyá ìkàlẹ̀.
Balógun.
Àǹtí Àdùfẹ́, sáfíà ni o, àwa nìyàn o, àwa nìyàn.
Ẹ káàbọ̀ sir.
Ìyá, ẹ bá mi kí, mo kí gbogbo lé o, mo kí Aláàjì, mo kí everybody.
Yes sir.
Àdúrà wa gbà.
Àmín Ọlọ́run.
Ṣé rí ọ̀rọ̀ mọ́ Mohbad tẹ́ mú wá yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ìgbà tèmi náà tí mo wo àwọn clips kan, àánú woman yẹn ń ṣe mí. Àánú woman yẹn ń ṣe mí torí nǹkan tí ó fà fúnra ẹ̀ nìyẹn. Kọ́lọ́ má sọ wá di laughing stocks.
Àmín.
Kọ́lọ́ má sọ wá kọ́ má ní ẹni yẹ̀yẹ́.
Àmín.
Ẹni tẹ́ everybody kọ́ máa ṣe bó ṣe rí. Ṣé rí, àwọn nǹkan kan máa ń wà láyé tó yẹ pé kọ́lọ́ má ṣèyàn lẹ́ni yẹ̀yẹ́ ni.
Àmín Ọlọ́run.
Tọ́lọ́ tí position tó yẹ kí wọ́n wà, tí wọ́n bá wà ń bẹ̀, kò sẹ́ni tó máa wá tó máa sọ̀rọ̀ wùrùwùrù anyhow sí yàn. Wọ́n sọ̀rọ̀ àwọn méjì kan, the same year, the same age ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Ìkan wà níbì kan tó ń bẹ́rí fún un, ìkan wà níbì kan tí àwọn ọmọdé tó ń bu awọ́ sí lára tó ń mú ṣeré. Ọ̀rọ̀ Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Bóyá fọwọ́ fa tẹ̀ǹtì ń mú ṣeré yẹn náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín? Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe, Ọlọ́run ló mọ̀ ọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín?
Àgbọ́yé sà.
Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe láyé, Ọlọ́run ló mọ̀ ọ́ ṣe. Ṣé rí nǹkan tèmi rí inú ọ̀rọ̀ ìyá Mohbad ni pé àfi tí ìyá Mohbad tó bá fẹ́ fi ara ẹ̀ ṣe sacrifice ló máa bọ́ síta pé nǹkan tó mọ̀ nípa tó pa ọmọ òun lélẹ̀. Mo ń sọ̀rọ̀ kan báwọn èèyàn ò fi bẹ́ẹ̀ wò wọ́n, ọ̀tọ̀ lójú tán fi ń wò ó. Ṣé rí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ìlú agídìgbò ni o.
Ibi tó nǹkan tó kọjú sẹ́nìkan.
Ìlú tàfọ́jú fẹ́ lù. Bẹ́ẹ̀ ni ìlú ìlú tàfọ́jú fẹ́ lù, ẹ̀yìn ló kọ́ sẹ́lòmíì.
Ẹ̀yin ló kọ sẹ́lòmíì.
Ìlú yẹn, ìlú tàfọ́jú fẹ́ lù ni tí adití fẹ́ gbọ́.
Lówe lówe ni dẹ̀ ni.
Ìlú náà bẹ́ẹ̀ ni ìlú náà ewé kókò, bẹ́ẹ̀ ni ewé kókò náà dẹ̀ fi ṣèlú yẹn o.
Lówe lówe là ń lu àgídìgbo.
Tó bá dẹ̀ ti ń lù, ìlú náà dẹ̀ gbọ́dọ̀ ya.
Ìlú dẹ̀ gbọ́dọ̀ dún.
Ó ti di Ó ti di awo múlẹ̀.
Ìlú gbọ́dọ̀ dún, kò gbọ́dọ̀ yá.
Bẹ́ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ dún. Adití tó dẹ̀ fẹ́ gbọ́, ó gbọ́dọ̀ gbọ́. Afọ́jú tó dẹ̀ ń lù kò dẹ̀ gbọ́dọ̀ tún lù jù. Bí o tiẹ̀ mọ ibi tí ó dagidé, ìlú náà dẹ̀ gbọ́dọ̀ ya. Ṣé rí tó de Dàósà ló de ya Mohbad, tó de gbogbo àwọn spending tó ń ṣe wọn wà consistent yẹn, tó wà consistent yẹn, nǹkan kan náà ló dé wọn. Mo ń sọ fún yín, ṣé rí ọ̀rọ̀ justice for Mohbad yìí, ó ní agbára gan tó ṣe pé àwọn tó ń mọ̀ ń pakú Mohbad gangan, wọ́n dẹ̀ tún bọ́ sí online bọ̀, àwọn èèyàn ò fura sí wọn, wọ́n dẹ̀ tún ń ṣe àwọn amendment kan kí wọ́n káwọn èèyàn lè bá mójú kúrò lára wọn. Mo sọ fún yín pé eléyìí táwọn èèyàn ń wò bí answer yẹn, òun kọ́ l'answer o. Òun kọ́ l'answer, òun gan ó ní nǹkan tó dé bọ̀. Nǹkan tó ń gangan ti ń plan fúnra ẹ̀ ni pé n tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, ìdùnnú tiẹ̀ ni, torí nǹkan tó ń fẹ́ achieve ńbẹ̀. Confam, mo ń sọ fún yín.
Àgbọ́yé sà.
Ṣé rí gbogbo àwọn tó ń wà ní ọ̀rọ̀ kìíní yẹn, gbogbo wọn wà ní gọ́ọ̀mẹ̀ntì. Àwọn ẹgbẹ́ wọn wà ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n wà ní ọlọ́pàá, wọ́n wà ní àwọn olóṣèlú, wọ́n wà everywhere ní Nàìjíríà yẹn. Ṣe rí jà justice for Mohbad yìí, Ọlọ́run ni ló bẹ̀rẹ̀, Ọlọ́run ni ó parí ẹ̀ o.
Àmín.
Ṣùgbọ́n láti rí justice yẹn, ó máa claim life o. Ó máa claim life. Mo ń sọ nǹkan fún yín, ó máa claim life tí àwọn tí ó wà intelligent, apart from nǹkan téèyàn gbọ́ ní kọ́nà kan, tó bá monitor tó ń ṣẹlẹ̀ online, gbogbo nǹkan táwọn èèyàn sọ. Ìyá Mohbad ti sọ rí, báyà àwọn èèyàn mọ nǹkan tó sọ ni, ó máa ẹ̀dẹ̀ mọ nǹkan tó sọ nínú ọ̀rọ̀ ìyá àgbà tẹ́ bá rò pé ń sọ òótọ́ ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀ ẹ̀. Níjọ́ tí Sister Bukky Jesse tó gbé ilé ẹ̀ síta, ó ní, "Ẹ gbà mí o, Bukky Jesse ti gbélé mi síta o. Bukky Jesse ti fẹ́ fún mi pa o. Àmọ́ nǹkan kan pa ẹ o, ṣé mi mo pa Mohbad ni?" Ó wá make statement kan, ó lé èèyàn kan kọ́kọ́ ló pa Mohbad, èèyàn méjì kan ló pa, káwọn èèyàn lọ tún gbogbo interview yẹn wò. Ó lé èèyàn mẹ́ta kọ́ ló pa, ó lé èèyàn mẹ́rin kọ́ ló pa.
Ó sọnù ọ̀rọ̀ eléyìí náà, ó ní ó sọnù ọ̀rọ̀ yìí náà, ó ní wọ́n ti fún bàbá Mohbad gbẹ, ó ní wọ́n wá fẹ́ padà sórí òun, wọ́n fẹ́ fún òun gbẹ.
Mo sọ fún yín pé Mo ń sọ fún yín, ṣe rí bàbá Mohbad gan, well, kọ́lọ̀ mo sáwọn pé nínú ìgbàgbọ́ àwọn abiyamọ, gbogbo tó ń bọ́ lọ́n sọ ń kọ́nà yàrá wọn lórí ọmọ tí òun sapá wọn, abẹ́ wọn ló ti jáde, tí ó pọ́ mú igbá ìyá wọn ló mú, lórí àwọn abiyamọ lọ́kùnrin náà tó yẹ pé àtọ̀ ẹ̀ ló fi bí Mohbad, tó náà ń jà fún un, tó dẹ̀ ń ṣe nǹkan tó yẹ tábíamọ ń ṣe lórí ọmọ ọlọ́mọ. Ọlọ́run á fún wa justice ẹ̀ rí.
Àmín.
Bóyá Mohbad yẹn, well, èmi kàn wò pé kí wọ́n fi woman yẹn sáàyè ara ẹ̀ bọ́n nǹkan táwọn èèyàn tó sọ, àwọn náà sọ̀rọ̀ àwọn di laughing stock, táwọn tó sọ̀rọ̀ àwọn dẹni yẹ̀yẹ́ lójú àwọn èèyàn. Ó ti yé yín?
Àgbọ́yé sà.
Tó bá yẹ pé ó ti ṣe right thing in the first place, kò sí wọn lè àwọn èèyàn lè máa ṣe yamayama báyìí lọ́jọ́ tó wà kúrò náà, ìbáwọn èèyàn ṣe ń drag ẹ̀. Mọ́mí kíní kan fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn kan tún wá gbé kámẹ́rà sọ kan, wọ́n tún pè ya Mohbad, kí ni iṣẹ́ ẹrù ẹrù ló ń gbọ́njú mọ́ wá ń bí ẹ wá ń bí tọ́nà wọ́n á pẹ̀ wò ó, ṣé ọmọ ẹ̀ lè wà láyé kí wọ́n máa fojú ẹ̀ rí?
Wọ́n á bí báyìí, apààyàn.
Ó ti yé yín? Ṣé ọmọ ẹ̀ lè wà láyé tó náà bá ti ṣe the right thing in the first place? Wọn ò lè máa ṣe òun ló sọ̀rọ̀ ẹ̀ di laughing stock, àwọn náà fọ̀rọ̀ sọ̀rọ̀ àwọn jù bẹ́ẹ̀. Bọ̀ mò ń sọ fún yín lẹ́ni, ẹnu ìyá Mohbad kọ́ lẹ ti máa gbóòótọ́ ọ̀rọ̀. Ẹnu ìyá Mohbad kọ́, ẹnu ìyá Mohbad kọ́. Àní àwọn tí wọ́n pa Mohbad sẹ́, wọ́n sì ń bọ́ síta lórí internet, wọ́n dẹ̀ ń ṣe àwọn amendment kan káwọn èèyàn lè bá mójú kúrò lára wọn. Basket Mohbad, basket ẹ̀ full náà treat fuck up ẹ̀, Wùmí dẹ̀ mọ̀ sí. Ó dẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Àní kí wọ́n lọ wá footage àbúgbò àwọn tó ti wọlé, tó wọlé yẹn nígbà tí Mohbad dé, àtàwọn tó sì wà ń bẹ̀ kí Mohbad tó dé látọjọ́ tó ti lọ ṣó, kí wọ́n gbé kámẹ́rà jáde náà. Ó ní sí evidence ayérayé nìyẹn.
Ìbí kámẹ́rà náà ni wọ́n fẹ́ gbé jáde. Bí kámẹ́rà náà ni wọ́n fẹ́ gbé jáde.
Wọn ò ní gbé jáde torí wọn ò fẹ́ kàṣírí ó tú ni. Torí ẹ̀ mo ṣe ń ṣàdúrà fún ọ̀rẹ́ wa yìí, Yomi Fábíyì. Kọ́lọ̀ ń dáàbò ẹ̀bò, kọ́lọ̀ ń dáàbò ẹ̀bò. Wọn ò pé ọkọ̀ ṣẹlẹ̀ sóhun. Àní ṣé mi ò lè fẹnu sọ́tán. Mọ́tò.
Mi ò sí ńbẹ̀, ṣùgbọ́n mo mọ̀. Ẹ tẹ́ ń wo bí answer yẹn, òun kọ́ lánsà o. Máa sọ́dọ̀ la mo ti insist kí wọ́n tẹ̀ tó rí justice fún Mohbad. Tó bá fẹ́ rí justice pẹ̀lú àwọn tó pa Mohbad lélẹ̀, á gba ẹ̀mí torí ẹni tó wá, ẹni tó máa jáde pé bó ṣe ni wọ́n jọ jẹ́ lélẹ̀, wọ́n á pa á. Mo ti máa ń sọ pé kí wọ́n tó hùn lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, nínú kẹ́nìkan pa ara ẹ̀ àbí kí wọ́n pa ẹnìkan. Bóyá ó máa sọ̀rọ̀ yẹn tó lápara ẹ̀ ní o, àbí wọ́n sọ̀rọ̀ yẹn tó báyìí kí wọ́n bẹ̀rẹ̀ sí nílé, kí wọ́n dẹ̀ pàdánù. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Ẹ ṣeun sir.
Ọlọ́run pẹ̀lú gbogbo wa.
Àmì Ọlọ́run.
Ìyá Mohbad tó bá join justice, well, kó ṣáà máa ṣe tiẹ̀ láàyè tiẹ̀. Tó bá dẹ̀ ní nǹkan tí ó sọ bọ̀, èmi kàn wò pé ẹ lè gbọ́ ọ̀rọ̀ pé ẹni tó pa Mohbad rẹ lẹ́nu ìyá Mohbad o.
Ẹ ṣeun sà, Balógun.
Ẹnu àwọn dàrósà yẹn gangan ẹ̀ dẹ̀ lè gbọ́.
Ẹ ṣeun sà.
Ọwọ́jà erin wa kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá, Quadri Hamzat Tó wà lórí ahọ́n ẹ̀ Padà kó di kíkorò.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ̀ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Mọ́rẹ̀mí Àjàǹṣòro.
Wa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé o. Ẹ ti rí i pé ó pẹ́ tí mo ti pè.
Yes, ma. Bẹ́ẹ̀ ni
Ọlọ́run máa jẹ́ kẹ́ni àkọ́kọ́ de di ẹni. Ọjọ́ ẹ kọ́ta o. Mo kí gbogbo ilé o, gbogbo ẹbí QH Radio, mo kí yín.
Yes, ma. À ń wá ni ẹ mà.
Àdùfẹ́, mo kí yín o.
Yes, ma.
DJ Babs J, mo kí ẹ o.
Yes ma.
Ọ̀rọ̀ ìyá Mohbad tẹ̀ ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n ti forí ìyá Mohbad, wọ́n ti forí ẹ̀ gbá pààrọ̀. Pààrọ̀ gidi náà forí ẹ̀ gbà. Àwọn Wùmí, wọ́n forí ẹ̀ gbá pààrọ̀, torí tàn bá forí ìyá Wùmí gbá pa orí ìyá Mohbad gbá pààrọ̀. Mi ò mọ̀ pé lábíyamọ tó lè gbé oyún sínú lóṣù 9. Ọjọ́ tẹ́ abiyamọ bá tún fẹ́ lọ bímọ, ọjọ́ ikú ni ọjọ́ yẹn fún obìnrin. Ọlọ́run ló ra ìgbà àti àkókò padà fún obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kọ́dẹ̀ pa ọmọ yẹn lójú ẹ̀, kó mọ àwọn tó pa ọmọ yẹn, kó bẹ̀rù èèyàn, kó bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ, kó má lè jáde sọ̀rọ̀ ikú tó pa ọmọ ẹ̀. Àbúrò ẹ̀ Afọláṣadé, wọ́n ti sọ òkú Mohbad, gbogbo wọn wọ́n sọdá bùlùbá láàrin ara wọn ni. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ Sátọ̀dé. Mo kò tí Báìbù kan nínú ìwé Matthew 10:36. Ó ní ará ilé ènìyàn sì ní ọ̀tá rẹ̀. Òwe Yorùbá, wọ́n ní bí kú ilé ò pààyàn pé tòde ò lè pa ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹbí Mohbad gan, àwọn ló ṣokùnfà ibi tí Mohbad ti rí kú he. Ókè, Mohbad kú tán tàì kú tán báyìí, gbogbo wọn ra mọ́tò jọ. Ẹjọ́ bọ́ná ti rówó wọn ṣe ti ra mọ́tò kí Mohbad
kó tó kú.
Ṣé owó ẹ̀mí Mohbad tán sọ fún wọn náà fi ra mọ́tò ni, àbí owó Mohbad tó ní sílẹ̀ náà ṣí àláyé ara wọn? Ẹ Fọláṣadé, ó á sọ̀kan gogoro lé ní.
A tún gbé sí mi lọ́la.
Lọ òkè lé ní, á tún gbé wálẹ̀. Ṣé àwọn tó ń wá justice fún Mohbad ni? Program kan lórí bóyá lọ́dọ̀ àwọn lastinẹ́ tẹ́ bá rí ọ̀rọ̀ rádaràda tí wúmà yẹn sọ ń bẹ̀. Ẹ́ ó kàn jẹ́ pé orí ìyá Mohbad, nǹkan tí mo ṣe sọ pé wọ́n forí ìyá Mohbad gbá pààrọ̀, kò sí bàbúrò ṣe lè dàbí ọmọ téèyàn bí láti díẹ̀ jáde wá.
Bẹ́ẹ̀ ni.
Kò sírú ìtọ́jú tí Dàrósà tó lè fún ìyá Mohbad Tìdí ara ẹ̀ jáde.
bí ọmọ tó bínú ẹ̀.
The better kó sọ òótọ́ ikú tó pa ọmọ ẹ̀. Gbogbo àgbáyé sùrù bòun. Tí ìyá Mohbad tó bá jáde sọ òótọ́ lè ní pé nǹkan báyìí, nǹkan báyìí lòún rí nípa ikú ọmọ òun, ìtọ́jú gan tí ò yẹ tí Mohbad tó fẹ́ tọ́jú ẹ̀ nígbà tó wà láyé, gbogbo àgbáyé á tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àbí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, ìdájọ́ gbogbo àwọn tó dẹ̀ pa Mohbad yẹn, tó bá wù wọ́n ká túbọ̀ máa fa ọ̀rọ̀ yẹn gùn.
Kò tí ì dá.
Kò tí ì dáa, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó sọ̀rọ̀ tán ẹ sọ pé ẹni àwọn tó pa Mohbad pé wọ́n ń ṣe show lójoojúmọ́ lórí Facebook, pé wọn ọmọ ni ẹni tọ́lọ́ ò tí ì lè mú kò tí ì lè dá.
Kò tí ì dáa, bẹ́ẹ̀ ni.
Kọ́tùbọ̀ jẹ́ kán máa sún síwájú. Ṣèbí máa kán ti jáde sọ̀rọ̀, ó ní ìdájọ́, ó ní gbogbo wọn náà mọ̀, ó ní ìdájọ́, ó ní wọ́n wo bí tíjọba máa bọ̀rọ̀ jáde sí ni náà ti ṣe fọwọ́ lérán tán wò. Ó ní ìdájọ́ wọn náà máa ṣe fóníkálùkù wọn nìkọ̀ọ̀kan.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ibi tán bá wá fẹ́ sá sí lábẹ́ ọ̀run yìí, ó ní kò síbi tán bá sá lọ, ó ní kò síbi tó gbé ẹlẹ́yẹ òde. Ṣèbí ẹyẹ ni Mohbad, ó dẹ̀ ti fi kọrin pé kí ló ń fò lókè, pé ẹyẹ ló ń fò lókè. Nílẹ̀ ọmọ ènìyàn ló rìn nílẹ̀, gbogbo ẹ̀ ló ti fi kọrin kó tó kú. Ibi tó bá wù wọ́n kán máa sá lọ. Wọ́n sá wọnú ìwò ilẹ̀, wọ́n mú wọn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ wù ìjọba Nàìjíríà ká túbọ̀ máa fọwọ́ bò mọ́lẹ̀, ká túbọ̀ máa fọwọ́ ra wọn lórí.
Bo mọ́lẹ̀.
Àbí kò yé yín báyẹn?
Àgbọ́yé mà.
Wọ́n ròyìn owó tọmọ yẹn ní sílẹ̀, owó tí Mohbad ní sílẹ̀, wọ́n ròyìn ẹ̀. Torí towó yẹn àtorí tọmọ tó wà lọ́wọ́ Wùmí náà ṣe pa ọmọ yẹn.
Wọ́n ṣe pọmọ lọ́mọ dànù.
Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ fọmọ yẹn lẹ̀, tá a pa nǹkan tá a bá máa jẹ lọ láyérayé wọn ni.
Láyérayé.
Owó tá a bá dẹ̀ ti ṣiṣẹ́ mọ́, ó máa ń run ni.
Ó máa run ni o.
Owó téèyàn bá ti ṣiṣẹ́ mọ́, ó máa ń run. Gbogbo ilé tàbúrò ìyá Mohbad ń sọ yẹn kò sí nínú justice o. Ká má kàn sọ pé Ṣadé wá justice kankan. Ìyá Mohbad ní tiẹ̀, òun ló bímọ ẹ̀. Tó bá wù ú kó jáde kó sọ̀rọ̀.
Ó bá òun kó má sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó bá sọ, òun lá kó àdúrà yọ. Tí ò bá dẹ̀ sọ̀rọ̀, òun lá rán àdúrà lẹ́wọ̀n. Gbogbo wọn, wọ́n jọ máa ṣẹ̀wọ̀n papọ̀ ni. Ìyẹn ló sì bá wọn tọ́ ìgbà bá yá, àdìyá bá wọn tọ́ ìgbà bá yá. Àbí kò yé báyẹn?
Bẹ́ẹ̀ ni, adìyẹ ló sì bá wọn tán, tó bá yẹ ẹyẹlé àtẹsẹ̀ bọ̀.
Ìgbà bá yá, èjì ọ̀nà méjì ló máa kù ya Mohbad. Ìgbà bá ti yá, èjì ọ̀nà méjì. Ó ń relé kò délé, ó ń roko kò dóko ló máa jẹ́ tiẹ̀. Tó bá ti jáde báyìí, tó bá ti sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, àsìkò tó ti yẹ dáadáa ló wà ẹ́. Bẹ́ẹ̀ tó bá ti fòdì ẹnu ẹ̀ tí ò sọ̀rọ̀, èjì ọ̀nà méjì ló máa kú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n fàyè sílẹ̀ kẹ́lòmíì kó sọ̀rọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé o, mo dúpẹ́ pẹ́ gbà mí láàyè.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Yes, ma.
Aláàjì, ẹ ṣé o.
Yes ma.
Àdùfẹ́, ò ṣé o.
Yes ma.
Ó dà.
Ó dà mọ́.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́.
Jagun.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Adúgbẹ́ ẹgbẹ́ ètò.
Jagun QH Radio káfàtà.
Àwa nìyẹn. Mo kí Aláàjì náà bẹ̀, mo kí everybody.
Gbogbo lẹ́ńkì yín sà.
Mo dẹ̀ kí àwọn ọmọ mi, mo kí àwọn ọmọ mi, mo kí àwọn daddy, mo kí everybody, mo kí gbogbo family KOS Radio.
Yes, sir. Yes sir.
Àní ṣàṣetì.
Àmì Ọlọ́run.
Ẹ ṣe ọ̀rọ̀ lórí ìyá Mohbad. Anyway, ọwọ́ àwọn abiyamọ ni ọ̀rọ̀ yẹn wà, because ọ̀rọ̀ yẹn tóbi ju agbára tiwa lọ. Ọwọ́ àwọn abiyamọ tó wà ní QH Radio, ọwọ́ wọn ló wà. Tó bá ní kó gbà wọlé, tó bá ní kó gbà wọlé, a máa gbà wọlé, a máa sọ dáadáa ń pa ẹ̀. Get but lórí ibi tẹ́mi tí mo kàn ti rí ìyá Mohbad, kí n tó lè sọ yìí pé ìyá Mohbad ti ronú pìwàdà pátápátá, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó lágbára ni. Ẹ̀gẹ́ Tó bá ìwàdà lóòótọ́ náà, gbogbo wa la mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ ẹ́ kò sẹ́ni tó lè sọ tọwọ́ tọ́ṣọ̀ bá wọnú ẹ̀.
Àgbọ́yé sà. Bẹ́ẹ̀ ni.
Àtẹni tó ṣe nǹkan fúnra rẹ̀ tó bá máa sọ jáde, ọ̀ àbúrò ẹni tí wọ́n pa. Lẹ́yìn yẹn gbogbo àwọn tọ́rọ̀ yẹn ṣojú ẹ̀, kò sẹ́ni tó máa lè sọ̀rọ̀, kò sẹ́ni tó máa sọ. Wọ́n kàn máa máa rojọ́, wọ́n máa máa rojọ́, but ọ̀rọ̀ tó bá ń sọ yẹn, àwọn tó bá ní òye tó dẹ̀ ní làákàyè, wọ́n á mọ ibi tọ́rọ̀ yẹn ti wá. Nígbà Mohbad bá mọ̀ yìí pé òun ti ṣe tán lótìtọ́ àti òdodo, ẹ̀gẹ́t wípé òun ti support bàbá Mohbad, kò dìgbà tó bá lọ bá wọn, mo ṣe ń tẹnu mọ́, kò dìgbà tó bá lọ bá bàbá Mohbad.
Àgbọ́yé sà.
Ó lè jókòó sí ilé ẹ̀ tó ti rí.
Àgbọ́yé sà.
Ariwo tó kàn wọ́n máa pa, ó lè máa pariwo wípé kí Wùmí jọ kó bóun sọrú ikú tó pa ọmọ òun.
Mọ òun.
Kó kàn máa pariwo yẹn. Lẹ́yìn yẹn, kó má support anybody mọ́.
Àdúrà, anybody tó jẹ́ ẹ̀jẹ̀ tó wà nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, kó má support anybody mọ́. Kó dẹ̀ máa pariwo síta pé Àdúrà, nǹkan tó mọ̀ lọ sọ lórí ikú ẹ̀gbọ́n ẹ̀. Dàróṣà, nǹkan tó mọ̀ lọ sọ lórí ikú ẹ̀gbọ́n ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí bàbá yín lòun fẹ́ nìyẹn. So nǹkan tí bàbá yín lòun fẹ́ lèmi náà bá fẹ́ lọ́wọ́ ta wà yìí. Nǹkan tó mọ̀ tó sojú yín tẹ rí, ẹ lọ sọ. Wípé kó pe Àdúrà sí court, kó wá gbàṣọ wọ̀, kó sáré tẹ̀lé ẹ̀. Kò ń ṣe kó pe Dàróṣà sí court, kó gbàṣọ wọ̀, kó sáré tẹ̀lé ẹ̀, kó wá lóun wá justice fún Mohbad. Irọ́, àfẹ́ yẹn. Tó bá ti mọ̀ pé òun ready, because tẹ́rí tí ò bá ti support Àdúrà mọ́, tí ò support Dàróṣà mọ́, ẹ gbà pé ọ̀rọ̀ máa jáde.
Wọ́n á sọ tẹnu wọn. Bẹ́ẹ̀ ni.
Bọ̀sọ́ bá ti ní instinct láti máa support àwọn méjì yẹn, tó sì ń cover àwọn méjì yẹn, kò tí ready o láti wá justice fún Mohbad o. But tí ready, kó má support anybody mọ́, kó dá dúró on your own. Kò sí bẹ́ẹ̀ ńgbà tí Mohbad kú, everybody mọ̀ pé kò sí bẹ́ẹ̀, wọ́n pè é ní. So ó débẹ̀, o mọ nǹkan tó ṣẹlẹ̀ o, o ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o. So o ò fẹ́ kó tẹnu ẹ jáde, dákẹ́ ẹ, kó máa wò wọ́n. Jẹ́ káwọn tó ń bẹ́jọ́ lọ kó máa bẹ́jọ́ lọ.
Wọ́n bẹ́jọ́ wọn lọ, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní tí ó bá dójú ṣùṣù, fùrọ̀ máa là. Bẹ́ẹ̀ ni, tó bá dé ojú ṣùṣù, fùrọ̀ máa là. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, bóyá Ọ̀túnba àbí kí lórúkọ wọn tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn wípé
Ẹ Balógun, Balógun.
Balógun, àwọn tó wà ń di ẹjọ́ yìí, wípé àwọn tó wà ń di ikú Mohbad kan pọ̀ gan. Ẹ jẹ́ ká try ká explain ẹ̀ fúnra wa kó yẹra wa. Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Lọ́wọ́ àwọn tó ní ìdájọ́ pa wọ́n pọ̀. Ẹ̀kẹ́ àwọn tó ní tọ́jú ikú tó pa yìí, inú ilé yẹn ni. Àwọn kọ̀ọ̀kan wá láti tọ́wọ́ pa Mohbad nínú ilé. Ẹ má jẹ́ ká máa tọ́ra wa. Bẹ́ẹ̀ ni, ikú tó pa Mohbad, inú ilé yẹn ló wà.
Inú ilé ló wà.
Kan ẹ má jẹ́ ká máa tọ́ Mohbad lè ti ṣẹ̀wọ̀n ta kọ́ máa lé. Tó ti rí, everybody ló mọ ibi tó belong sí. Mo lè belong síbi kan sí ok, ibi tí mo belong sí, mo ṣẹ̀wọ̀n, wọ́n wá ń lé mi kiri, wọ́n lé mi kiri, wọ́n fẹ́ pa mí, mo dẹ̀ ń sáré, mo dẹ̀ ń dọ̀jẹ̀ ara mi. Now àbúrò mi wá pa mí nínú ilé, nínú ilé. Àbúrò mi wá pa mí nínú ilé. Ẹ wá suspect àwọn tó ń lé mi ta, torí wípé kí ni? Òun lu opportunity wípé àwọn tí mo ṣẹ̀ wọ́n lé mi kiri, wọ́n fẹ́ pa mí. Òun wá rí opportunity yẹn, ó lò yẹn fún mi. Ẹ jọ, kí ló máa sọ? Wọ́n láwọn tó ń lé mi ló pa mí.
Bẹ́ẹ̀ ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ìwé àbúrò mi gangan ló pa mí nulẹ̀. So òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìjọba wọn ò sọ pé ìjọba mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìjọba ò sọ pé Sam Larry ò bully Mohbad. Ìjọba ò sọ pé Sam Naira Marley ò lé Mohbad. Ìjọba ò sọ pé ìjọba mọ̀. Àníta ló pa á? Ta lẹni tó pa á? Ẹni tó pa yẹn kòkòkòkò, òun la fẹ́ mọ̀. Ó wà nínú ilé tó ti yẹ. Ẹni tó pa yẹn wà láàrin Dàróṣà, Àdúrà, Ànùmí. Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn mẹ́ta yẹn àti ẹ no, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Dàróṣà, ẹ no, Dàróṣà kọ́ ẹ, Spending, sorry, Spending, Àdúrà àti Wùmí. Ṣé láwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni tó pa Mohbad wà láàrin wọn. Ẹ má yẹ ká tọra wa jẹ. Wọn èèyàn kọ́kọ́ wá láti ta o. Ẹ má yẹ ká máa tẹ̀ gbọ́dọ̀ lọ́ta lọ́tọ̀ náà. Ó lè ti ṣẹ̀ wọ́n ta, ó lè ṣẹ̀ síta o, kọ́ máa lé láti fẹ́ pa. Ṣó ti yẹ yín? Wùmí mọ̀ nǹkan tó ń ṣe. Ṣé rí fóònù tí Wùmí lọ jí yẹn? Ṣé ọ̀rọ̀ àwọn people yẹn? Ẹ́ Wùmí ti fi òkú Mohbad kọ́ wọn lọ́rùn, torí wípé kí ni? Gbogbo wọn lọ́nà àṣírí ara wọn lọ́wọ́. Bòmí láṣìírí kí n bò
Bọ́ láṣìírí ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ tó o bá tó mi láṣìírí, màá kí ẹ láṣìírí. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, òun ni Wùmí fi ṣe o. Wùmí smart ni. Ẹ̀yin náà gbọ́ ńgbà tẹ́ gbọ́ sọ, ó ní wípé Wùmí gbọ́ ju gbogbo wọn lọ. Òótọ́ dẹ̀ ni, Wùmí smart ni. Ṣé ní fóònù tí Mohbad lọ mú yẹn, tó bá jẹ́ tí Wùmí lọ mú yẹn, tó bá jẹ́ pé ní òtítọ́ àti òdodo, kámẹ́rà yẹn, kámẹ́rà lè Mohbad, tó bá jẹ́ pé kò show nínú fóònù, tó bá jẹ́ pé.
Ó tọ̀rọ̀ ni.
Ṣó ti yé yín? Tó jẹ́ wípé àṣírí Naira Marley wà ń bẹ̀, àṣírí Sam Larry wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Ọba tá a sọ̀rọ̀ yìí náà, àṣírí ẹ̀ wà ń bẹ̀.
Àgbáyé sà.
Wùmí tí Wùmí fi sáré lọ mú kíní yẹn ni Wùmí mú, tó ní ẹ̀gọ́gọ́ ni Wùmí ṣe sáré lọ mú fóònù yẹn. Ó ti mọ̀ wípé tẹ́ ẹ̀ bá bò mí láṣìírí, tẹ́ ẹ̀ bá tú mi láṣìírí, àwọn nǹkan tó wà lórí fóònù yìí, màá bẹ̀rẹ̀ sí post ẹ̀. Ọ̀rọ̀ dẹ̀ máa lọ fáàgọ́. That is why tó ṣe ń bo, tó wọ́n ṣe ń ṣe kíni, tó ṣe ń support Wùmí. Ìyá Mohbad, ibi tó yẹ kó ti mọ̀, ibi tó yẹ kí ìyá Mohbad ti já rẹ̀, òun nígbà tí ọ̀rọ̀ yìí sì ń gbóná tó ń lọ court. Ìgbà tó ń lọ court ńgbà, ìyá Mohbad ló máa ń gbọmọ dání. Ńgbà tó dáa ní méjì kan, tọ́rọ̀ yẹn le gan, tó dáa ní méjì kan, àwọn wọ́n kan gbọmọ lọ́wọ́ ìyá Mohbad. Tó bá ti wọ́n kọ́, ìyá Mohbad ò ń gbọmọ mọ́, àwọn wọ́n ló máa ń gbọmọ, wọn wá daṣọ bò ó. Wọ́n ètò òfin jẹ́ kí ìyá Mohbad gbọmọ, ọwọ́ ti kọ́wọ́, wọn ò fẹ́ kí ìyá Mohbad gbọmọ. Gẹ́gẹ́ bí nǹkan tí ó ṣẹlẹ̀ sí ńgbà tí wọ́n fẹ́ wẹ ọmọ tán, ní kí ìyá Mohbad má gbé ọmọ, kó má wẹ ọmọ. Ibẹ̀ ló yẹ kí wẹ̀rẹ̀ rẹ̀ kó ti sọ́rí, ibẹ̀ ló yẹ kí àìṣe aláìmọ̀ṣe rẹ̀ kó ti ru ọpọlọ ẹ̀. Ibẹ̀ ló yẹ kó ti jí. Bẹ́ẹ̀ ni ìgbà tó ti gbọmọ lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn tó ń lọ kóòtù, ìwọ tó ń gbọmọ dání, tó ń tẹ̀lé Wùmí lọ, tó ń fa Wùmí lọ́wọ́ gọ́gọ́ bí ajá ọdẹ, tó ń mú lọ ẹ́, tó wá di pé jọ ń le gan, ó wá di pé àwọn kan wá dé, wọ́n wá gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n ń daṣọ bò ó. Wọn ò jẹ́ kó o gbé mọ́. Ṣé kò yẹ kó o fura? Ibi tó yẹ kó o ti fura nìyẹn. Bọ̀ ó ti mú làákàyè lọ́ngbà yẹn. Làákàyè ti ń padà dé ń sìn, ó ti ń mọ nǹkan tó ń ṣẹlẹ̀. So kọ́lọ̀ wá jẹ́ kí làákàyè padà wálé tán pátápátá.
Yes sir.
Kí làákàyè bá ti wá padà wálé tán pátápátá, kó má support anybody mọ́. Ìgbà lèmi máa mọ̀ pé ó ti ready. Kó má support Darosha, kó má support anybody. Kó jẹ́ kí bàbá ṣe Mohbad pẹ̀lú àwọn tí wọ́n, kó jẹ́ kó ṣe nǹkan tó bá ń wọ̀. Bàbá Mohbad ló bímọ ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Yes, bàbá Mohbad ló bímọ ẹ̀. Kó jẹ́ kó ṣe bó bá ṣe wọ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣírí máa tú, ó yẹ kó máa guide wọn.
Ẹ ṣeun sir.
Bàbá Mohbad dé nice ni. Tó bá yẹ kó bàbá Mohbad ò nice ni, ó yẹ kó ti fi sójà kan, ó yẹ kó ti lo private security fún wọn. Kó yẹ kó ti lọ pé sójà, kó ti ṣe kí ni, kó ti tọ́sọ̀ wọn. Tó bá tọ́sọ̀ wọn, wọ́n á ti jẹ́wọ́. Wọ́n ti jẹ́ gbogbo ìtọ́ sọ pé ọ̀rọ̀ wà kóòtù, ọ̀rọ̀ wà kóòtù, kóòtù ń wá kí ni, kóòtù wo lọ̀rọ̀ wà?
Ẹ ṣeun sir.
Ọ̀rọ̀ wà níbi tẹ́ ti ń rojọ́. Ẹ lọ ń rojọ́ ni, kò ní ṣe pé bẹ́ẹ̀ lọ ti fẹ́ dájọ́ náà. Wọ́n fẹ́ mọ kúrúkú tó pamọ́ ni. So káwọn náà dẹ̀ wá sójà, private sójà, kọ́ lọ ṣiṣẹ́ ìjọba náà làwọn náà máa lò. Yes, ṣèbí ìjọba ní sójà, kọ́ lọ mú sójà lẹ́yìn kan sanwó fún wọn, kọ́ lọ ṣiṣẹ́ yẹn.
Ẹ ṣeun sir.
Tó bá ṣiṣẹ́ yẹn tán, káṣíìrí bá tún kọ́ omi tó máa já sí. But èmi ò, mi ò pa láṣẹ o, mi ò dá lábàá o. Nǹkan táwọn abiyamọ tó wà nínú ilé tó bá ti sọ, tó bá ní ká ṣíjú àánú wò, à ṣíjú àánú wò. Kò sí nǹkan tó ń gbà ń bẹ̀, because gbogbo ìtàtẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ní kóòtù lọ́jọ́ wẹ̀, ó ń ti èmi lójú wàláì. Ṣe ló ń dàbí pé bẹ́ẹ̀ pé ó dàbí pé ẹbí mi ni. Mo fẹ́ lè máa sun ẹkún, mo sọ pé mo dájú tó, mo fẹ́ lè máa sun ẹkún tó ń kì í yá ẹ wá ẹ wá, ẹ sunkún torí ọmọ, ẹ sunkún torí ẹrù. Ah! Ojú gbà mí fún ya Mohbad. Ẹ wo, ẹ máa bẹ́tò lọ. Ọdún àwọn abiyamọ tó bá ti sọ ló wàhálà.
Ẹ ṣeun sir.
Ó dàbọ̀.
Yes sir. Ẹ ṣeun sir. Ó dàbọ̀.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá.
Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Àdùkẹ́.
Yes ma. Ẹ káàbọ̀ ma.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú àtàárọ̀ o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ lẹ̀.
Yes ma. Ẹ ṣeun ma.
Aláàjì nǹkan.
Àlàáfíà làwọn náà wà.
Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, ṣé ẹ rí ní pẹ̀lẹ́pẹ̀pẹ̀ àbáwọn náà ṣe sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó ṣe yẹ kó rí òun náà ní pé àti ìyá àti bàbá, ṣó ti yé yín? Ṣùgbọ́n nǹkan tèmi rí ní ọ̀rọ̀ ìyá Mohbad ni pé, ṣé ẹ rí ìṣẹ́ àti ojú kòkòrò, nǹkan sábà sọ pé ìṣẹ́ ò múyàn ṣe ojú kòkòrò.
Bẹ́ẹ̀ni. Ìṣẹ́ ṣàṣẹ́ bàbá Mohbad náà.
Ẹ́ nǹkan tí mò ń sọ náà nìyẹn pé tá a bá sọ pé ìṣẹ́ ò múyàn ṣe ojú kòkòrò, tó ti yé yín.
Ṣé bí ìṣẹ́ ń ṣẹ́ bàbá Mohbad náà? Bẹ́ẹ̀ni sir.
Òtún náà ni mo tún ṣe ka ọ̀rọ̀ mi. Ìṣẹ́ ò ní pé kéèyàn ṣe ojú kòkòrò, ṣùgbọ́n òun ó ti ní ojú kòkòrò yẹn ní inú. Ṣó ti yé yín?
Yes ma.
Then ó ti expect gbogbo ara àwọn nǹkan tó fi mú láti ilẹ̀ nìyẹn pé wo, ọmọ yìí ti kú o, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Promise n tó ń sọ yìí, tó ṣe ń sọ pé Wùmí dalẹ̀ òun nìyẹn. Nǹkan tó ti promise ẹ̀ láti ilẹ̀ pé kó ṣe mẹ́nu.
Wọn wá mú ṣẹ mọ́.
Ká ní pé ní ìjọ yẹn Ló ti pariwo, "À, ẹ gbà wọ́n o, ayé o," kinní kan, kó ti bẹ́ síta, kó rọra tọ̀ wọ́n, kó bọ́ síta, kó máa jọra mọ́lẹ̀, kó máa pariwo. Ìta ń sọ ìkọlà máa á ti gbàgbé nípa ọ̀rọ̀ kíní wọ́n á ti sin ọmọ yẹn, á ti ṣe gbogbo ohun tá à ń ṣe, á ti rí justice. Ṣùgbọ́n òun náà, how on earth ló ṣe lè bá ẹni tó yẹ pé orí ìdí ọ̀rọ̀ wọn ti láhùn fún ẹ, ó wá ń gbé pọ̀? That is to say, kò láìkí ọmọ yẹn náà láti lẹ̀. Ohun tó mì nìyẹn. Ó kàn bí ni Ọlọ́run kàn ní ó gba rẹ̀ jáde, kò nífẹ̀ẹ́, kò wá bí amọ náà láti ilẹ̀. Ok, wọ́n wá sọ pé for the benefit of doubt o, pé ok, ó ti wá ronú pìwàdà. Nǹkan tẹ́lẹ̀ bá kàn sọ fún bàbá ní pé kán paná ojú kan, kán máa tán ẹ̀kan láti fi olóògùn.
Kán fi kan ríran. Kán di àǹtí sídí.
Ó ti yé yín. Ẹ́.
Mo ní kán di àǹtí sídí.
Ẹ̀hẹ́, lápá tí wọ́n ẹ̀hẹ́. So ṣé ẹ get nǹkan tí mò ń sọ? Torí pé lóòótọ́ láti ilẹ̀, bó ṣe yẹ kó rí ni pé àwọn méjèèjì náà ni.
Àgbọ́yé mà.
Tó bá dẹ̀ tí wàá lòun dé ń sìn ẹ, ó dé, ohun tó bá fẹ́ ṣe kó máa ṣe é. Ṣó ti yé yín? Ṣùgbọ́n wẹ́dẹ́wẹ́dẹ́ kí bàbá ṣáà watch and pray.
Àgbọ́yé mà.
Nǹkan tẹ̀mí ṣáà kàn máa sọ fún bàbá náà nìyẹn pé kó má fi gbogbo ojú, kó má díjú méjèèjì. Wọ́n lé ẹni tó bá ń gbàdúrà fún wèrè àbá mi mọ́ wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀ àgbà ṣe máa ń sọ.
Gbàdúrà fún wèrè kì í díjú.
Ẹ so nǹkan tẹ́mi kàn máa sọ fún bàbá ni ẹ̀dẹ́ ẹni tí first part mi ráyè wọlé pé ẹni tó ní kán sọ̀kò pa ìyálàyẹ ẹ̀, òun àti rọ́dìrán ẹ̀ náà máa sọ̀kò pa.
Wọ́n sọ̀kò Pa.
Bẹ́ẹ̀ ni, irọ́ ló ń pa, ó kàn ń jánu ni, ó kàn ń sọ bẹ́ẹ̀, ṣiṣẹ́ ṣiṣẹ́ ló mu. Èyí bó ṣe sọ pé kán lọ gbé amọ̀ tank ńjọ́ sí nìyẹn. Ṣé àwọn ọmọ Ìkòròdú tó ń fún wọn ní support, ṣáwọn yẹn ló máa wá jáde tán fi ṣe bí Ìkòròdú ni bàbá ń gbé látijọ́ yìí? Ṣé wọn tó bá máa sọ̀kò wọn ti ní sọ̀kò pa? Ẹbí ojú àwọn náà ti rí nǹkan. Ó kàn ń sọ ìṣiṣẹ́ oníkàṣẹ́ rí ohun tó wà nílẹ̀ yìí. Ọlọ́run kàn fẹ́ ká máa mọ bí ìwà oníkálukú ṣe rí.
Kálukú ṣe rí, bẹ́ẹ̀ ni.
Òun náà tún pẹ̀lú gbogbo ohun tí ó ń jáde yìí, because kò ń ṣe, mo fẹ́ ní 90% gbogbo àwa tá a rò pé àwọn justice, bóyá 90% wa ni òṣòótọ́. Ṣó ti yé yín? Nígbà tí ojú bá máa ẹ bẹ́ẹ̀ ni, tí Ọlọ́run bá ń fi àṣírí oníkálukú hàn bẹ́ẹ̀ yẹn la máa wá mọ̀ pé, because tí ò bá ń ṣe yẹn, báwo ló ṣe ní kán lu bàbá ọmọ pa?
Àgbọ́yé mà.
Kí ló ṣe? Torí pé lóun ò sin ọmọ tóun ò bá rí justice, ẹ̀dẹ̀ ní kán lọ sọ kò máa pa. So ìyẹn ń tiẹ̀ yẹn kò ń ṣe ohun tí àti ẹ̀ gbọ́dọ̀ máa kàn máa debate lé lórí. Àṣìṣe ló ń ba Ọlọ́run dẹ̀ ń fi rí èèyàn tó jẹ́ ọ̀dẹ́ ní orí ọ̀rọ̀ tí bàbá bàbá tèmi máa sọ fún bàbá nìyẹn pé bàbá, ẹ má díjú fún ju o, ètò ẹ má tún wá la gbogbo ojú, ẹ má di gbogbo ojú sílẹ̀, ẹ má lajú fún jù, ẹ dẹ̀ má di gbogbo ojú. Tó ti yé yín? Ẹ ṣe ní half half.
Àwọn náà kúkú ń gbọ́.
Half half, pé ohun tó bá ní lẹ́nu, ohun tó bá ní, ohun tó bá mọ̀, kó sọ ọ́. Tẹ̀bádẹ̀ tí ń bọ́ síwájú, kó máa tẹ̀lé yín. So not until tó bá sọ, tó bọ́ síta, tó sọ gbogbo yẹn, àti lè rí àìlè mọ̀ pé ó fẹ́ ṣe òtítọ́. So bó ṣe rí nìyẹn, kú iṣẹ́.
Ẹ ṣé mà, yes ma, ẹ ṣé mà.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abáni.
Hello ma. Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma, alájà ní má ṣe.
Pẹ̀lẹ́, èmi nìyẹn.
Yes, ma.
Mi tí ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n ń sọ náà, mo kàn ń gbọ́ tí Jagun sọ pé until tí ìyá Mohbad bá dá dúró lòun tó lè believe.
Ẹ ọ̀rọ̀ tí ẹnìkan send sí wa tó gbé jáde lórí ọ̀rọ̀ ya Mohbad, tó sọ wípé gbogbo èpè tí àwọn èèyàn ń ṣẹ́ fóun, ó ní orí Wùnmí ló mọ máa lọ, wípé torí pé òun dúró ti Wùnmí tọkàntara.
Kí ni nǹkan tí-
Ó ní ṣùgbọ́n Wùnmí wá da òun. Ó ní gbogbo àwọn tóun dẹ̀ kó sí tóun kó wọ anti-justice, ó ní òun lọ bá wọn pé kó jẹ́ káwọn padà, káwọn lọ join team bàbá Mohbad. Ó ní wọ́n sọ pé àwọn ò padà bọ̀, òun tòun o, òun ti padà. Ká lóun mọ̀ láti ilẹ̀ gan ni, kóun má ti join Wùnmí, kóun ti join Jòsí láti ilẹ̀. Ó ní ẹlẹ́dàá Mohbad kó bẹ̀rẹ̀ sí dìde, kó bẹ̀rẹ̀ sí fi ìyà jẹ gbogbo àwọn kí ó nítorí Wùnmí wá ń pe òun sí òun àti Ìyábọ̀ Òjó, wọ́n bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè fóun. Ó ní lórí nǹkan tí òun mọ̀, lórí pé òun sọ pé òun ò ṣe anti justice mò ń fẹ́ wá kú tó pọ̀ mọ́ òun, pé tó bá rí justice, nǹkan tí bàbá Mohbad bá ti sọ, ìgbà tó bá lóun fẹ́ sin ọmọ náà ni òun fọwọ́ sí ń sìn. So nǹkan tá à ń debate ni.
Ó ti wake up sí ohun tí èmi kàn fẹ́ yọ lórí ọ̀rọ̀ pé kó jáde tán ni, kì í ṣe pé kó jáde láàbọ̀, kó jáde. Tó bá jẹ́ ti Dàrósà, kó jẹ́ kí Dàrósà Kó jẹ́wọ́, kó jìyà ẹ̀ṣẹ̀ tó bá
Bẹ́ẹ̀ni.
gbé mi, ó ti sunkún ní wà pé ó slow díẹ̀, ojú ẹ̀ ti là ń sìn. Kó tó bá mọ̀ pé òun really fẹ́ justice, bí Jagun ṣe sọ, mo gbà nǹkan tí Jagun sọ, kó dá dúró lóòótọ́ pé yes, òun fẹ́ ikú tó pa ọmọ òun lòun fẹ́, kóun náà dẹ̀ sọ̀rọ̀ síta ohun tó rí nígbà tọmọ kú gbàrà, tọmọ kú gbàrà, tán pè ẹ́, tádùá pè ẹ́, gbogbo ẹ̀ ló yẹ kó túlẹ̀.
Bẹ́ẹ̀ni. Kó sọ èyí tó mọ̀.
Bó máa ro ní bó máa pé San Shitu ni o, ipò ní information tó fẹ́, ohun tójú ẹ̀ rí o fẹ́ sọ o, kó tètè sọ ní aláfi lè mọ̀ pé yes, o fẹ́ justice fọmọ ẹ lóòótọ́, because ìhun tó ṣẹlẹ̀ yìí kò tí ì rí ìjà o, kò tí ì mọ nǹkan tó ń ṣe òun o, kò tí ì mọ nǹkan tó ń ṣe òun rárá rárá rárá.
Bẹ́ẹ̀ni.
Ó tí until tọmọ yẹn tó bá sùn kó tó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ọmọ yẹn ò ní ìsinmi lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní ìsinmi lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní ìsinmi. Gbogbo àwọn tó dẹ̀ ṣekú pa pátá, gbogbo àwọn táwọn àwọn ayé ti sọ, gbogbo àwọn tó ń yé wọn máa dé pẹ̀lú wọn ni. Ẹ̀mí dẹ̀ máa lọ ni, ó máa lọ sí, ó máa lọ sí.
Dandan nìyẹn. Dandan nìyẹn.
Àfàìmọ̀ tí Spending go bá parẹ́ kí gbogbo kí ìdájọ́ gan tó dé, tó ló ti ń gbégbèsè tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ó kù sí lọ́wọ́, ó kù sí lọ́wọ́ kó má jẹ́wọ́ nǹkan tó ṣe, ohun tó ṣì ṣojú ẹ̀ wà ń purọ́ bàǹtà bàǹtà bàǹtà.
Yes ma. Yes.
Ẹ máa bètò lọ.
Ẹ ṣeun ma.
Ẹ báyìí kí gbogbo ilé o àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀ náà àtàwọn tó tún máa sọ̀rọ̀.
Wọ́n á gbọ́ mà. Ẹ ṣé, adúpẹ́ mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa
Ambassador láti South Africa. Ẹ káàbọ̀ sórí ètò sir, ambassador.
Àǹtí mi, àwa nìyẹn o, àǹtí mi, ẹ kalẹ́ o.
Yes sir. Ẹ ṣá ń dábò wá, ẹ ń dábò wá pé tó ẹ ṣàpadà wọlé ṣá.
Mo ti wà lẹ́nu ọ̀nà tipẹ́, mo ti kanlẹ̀kùn tipẹ́.
Ẹ ti wá wọlé báyìí, ẹ káàbọ̀ sir.
Ọlọ́run sì ti ṣílẹ̀kùn. Ẹ ṣe tẹ ṣílẹ̀kùn fún wa o.
Yes sir.
Chairman mi kọ́ mẹ́, ọ̀gá mi onílẹ̀, àti nílẹ̀ mi ní bíbá yìí o.
Àlàáfíà náà wà. Ah, ẹ jẹ́ kó dé lọ́la, ó lọ talẹ̀.
Àti nílẹ̀ mi o.
Tọ́ bá dé lọ́la, ó lọ talẹ̀ náà.
Nítorí mo ti lọ ìwé yẹn, wọ́n ti ní pé ká wá sáyìn ìwé yẹn. So kò lè pa bá wa ti máa
Ṣẹlẹ̀ ọba ni, ṣẹlẹ̀ ọba ni, ilé ọba la fẹ́ rà báyìí.
ilẹ̀ lè Zuma ni, ilẹ̀ lè Zuma ni, ilẹ̀ lè Zuma ni, ilẹ̀ lè Zuma la fẹ́ tà.
Ẹ̀hẹ́, òun la fẹ́ nù. Toró òun la fẹ́ báyìí. Ẹ ṣeun sà.
Aláàjì nǹkan bẹ́ẹ̀, ìtẹ̀síwájú,
Àlàáfíà làwọn náà wà. Àlàáfíà làwọn náà wà.
ìtẹ̀síwájú ni, ìtẹ̀síwájú number one.
Wọ́n lọ pick Aláàjì lọ pick ọkọ mi ní airport. Ẹ wọ́n lọ pick ẹ̀ airport.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà.
Ìrọ̀ ayọ̀ la máa gbọ́ síta wa o.
Àmì Ọlọ́run.
Ṣé rí ibi tẹ́bi fẹ́ gbé ọ̀rọ̀ tèmi gbà lálẹ́ yìí?
Yes sir.
Ṣé rí number one, tí ìyá Mohbad bá jáde, ó máa dá a padà sẹ́yìn ni. Ó máa dá wa padà sẹ́yìn, kò ní kankan. Kò ohun tó ní láti níjọ́ tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ tó ní ọjọ́ Monday lọ́mọ mi kú, ìjọ ẹ̀ ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ gidi ni. Tó bá jáde nísìn, padà sẹ́yìn ni. Ó máa dá wa padà sẹ́yìn ni. Ó máa tún gé wa padà sẹ́yìn ni. Sẹ́rí èmi o, gẹ́gẹ́ bí ìròrí ọmọdé tèmi o, èmi ò bá pé kọ́ra, ẹ jẹ́ kára fi sẹ́yìn ẹ̀, ẹ jẹ́ kọ́ra wà níbi tó ra wà yẹn.
Yes sir. Yes sir.
Àwọn tó ń ṣiṣẹ́ lọ, kọ́ra máa ṣiṣẹ́ yẹn lọ, kó máa ṣiṣẹ́ lọ bí gbogbo á ti ń tọ̀ àwọn tó ń ṣiṣẹ́ lẹ́yìn, ká máa tọ̀ lẹ́yìn.
Yes sir.
Nítorí tí àmọ́lẹ̀ bá jáde sí pé òun fẹ́ sọ kíní kẹ ẹ̀yin abiyamọ, irọ́ ló máa pa fún wa. Ẹ wo àbúrò ẹ̀ tó ti fi alọ́kàn balẹ̀, ó ní ẹ jẹ́ ká wọ́n ní ó dìgbà tí kò bá ṣe kòrónà kó tó mọ tó fẹ́ sọ. Kí ló sọ? Kí ló rí tó sọ lẹ́nu?
Kò rọ́rọ̀ gidi sọ.
Kí ló rí tó sọ jáde? Kò ọ̀rọ̀ gidi, kò rọ̀rọ̀ gidi sọ.
Àdúrà ló tún support báyìí.
Sẹ́rí ẹ̀hẹ́ so iná ni mo fi ìyẹn ni mo rò papọ̀ ni mo fi ní pé ìyá àmọ́lẹ̀ gẹ kò ní kankan gidi tó fẹ́ sọ, ó máa tún dá a padà sẹ́yìn ni.
Àdúrà ló tún support báyìí, ó tún cover.
Ẹ jẹ́ kára fílẹ̀, ẹ jẹ́ kóra wà níbi tó ra wà yẹn.
Yes sir.
Tí iná bá jó dáadáa fún rẹ̀ ló máa bọ́ síta ìgbẹ́ ọmọ tí a bá ń pè kẹ kó bọ́ síta kó wá sí ẹ fílẹ̀, ẹ jẹ́ kára fílẹ̀ bó ti ra wà yẹn.
Yes sir.
Káti ẹ̀ má tí a bá tí gbogbo a bá di ọ̀rọ̀ àtọ́rọ̀ a bá ṣe ọ̀rọ̀ wa bí ọ̀rọ̀ àṣàkẹ́ tó ti ké gbogbo alẹ́ ti lọ lórí ọ̀rọ̀ tiẹ̀.
Tó ti gé wa létí lọ.
Ẹ jẹ́ kára gbàgbé ẹ̀sẹ̀gbẹ̀ kan.
Yes sir.
Ẹ jẹ́ kára gbàgbé ẹ̀sẹ̀gbẹ̀ kan. Mi ò tiẹ̀ sẹ́rí bí èrò ọmọdé tèmi o dábàá pè ipe kó wá wí ṣe fúnra ẹ̀ ló máa bọ́ síta, ló máa tú rẹ̀ sí òwò, ó máa
Yes sir.
lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bẹ̀tí nísìnyí tó ń wọṣọ, a lè gbọ́, kò sọ̀rọ̀ gidi tó fẹ́ sọ fún wa. Ẹ má jà tara wa jẹ.
Yes sir.
Wọ́n máa dá wa padà sẹ́yìn ni, kò sí ọ̀rọ̀ kankan gidi.
Tó fẹ́ sọ.
Ṣé tí wàá wò, ẹ wo àbúrò ẹ sí ẹ̀gbọ́n Wùmí ni àbí kí ni ó lóun jẹ tó tún bọ́ síta láyé tó ń sọ̀rọ̀. Ẹ wo ohun tí ẹ náà, ẹ tún wo ohun tí yẹn náà tún sọ ni mo fi ní pé gbogbo wọn ò lọ́rọ̀ gidi lẹ́nu. Gbogbo àwọn tó wà ní sáìdì yẹn, kò sọ̀rọ̀ gidi kankan tó lè jáde lẹ́nu wọn. Ẹ wo ilé òun náà sọ òun ní kíní kan, wọ́n ń bèè lọ́wọ́ ẹ̀ nígbà tí wọ́n ń bí lọ́rọ̀ pé kí ló rí nígbà CCTV camera wà nílé. Wọ́n kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n kọ́kọ́ sọ story bíi 5 minutes. Olóhùn ọmọ bóyá ó ń ṣiṣẹ́ tàbí ó ṣiṣẹ́, ilé tó ń gbé, tó ń sùn, tó ń jí, olóhùn ọmọ bóyá ó ń ṣiṣẹ́. Ẹ tí Mohbad máa ń fún ẹ lówó, ẹ ọ̀dọ́ tó ń fún ẹ lówó àbí òfin ẹ lówó, òun máa lọ bá gbọ́ òkè sọ lówó lọ́wọ́ rẹ̀ àbí ẹ wo gbogbo ohun tó ń sọ sọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ kọ́ ni gbogbo wọn sọ yẹn. Gbogbo wọn yẹn kàn máa bá ó máa dá wa padà sẹ́yìn ni. Ẹ tún wò ní sí oní pé kí ni orin Mohbad àti orin bàbá ó wà lọ́wọ́ òun, òun lè bàjẹ́. Ṣé mo pé tí gbogbo bá tún focus sórí yẹn nísìn, ibẹ̀ ni gbogbo àti máa fọ attention wa máa lọ. Ẹ jẹ́ ara fi gbogbo wọn lẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe tiwọn, káwọn máa bá tiwa lọ.
Yes sir. Ẹ ṣeun.
Nígbà tó bá tó ọjọ́, níjọ́ tọ́jọ́ bá pé, àwọn fúnra wọn ló máa bọ́ síta, wọ́n máa bọ́ra wọn sí òòní. Ẹjọ́ ẹ ṣàánú wa, ẹjẹ́ ìṣòdodo, ẹjẹ́ ìṣòdodo. Táwa ń mú wọn lórí, tá a mú wọn lẹ́sẹ̀ nísìn, wọ́n á kẹ́ máa bọ́ bọ́rọ́bọ́rọ́ ni, bọ́rọ́bọ́rọ́ máa bọ́. Ẹjẹ́ ara fi wọ́n lẹ̀.
Yes sir.
Èyí tí ẹ̀gbọ́n mi fẹ́ ṣe, ẹ jẹ́ ká fàdúrà tìlẹ́yìn pé kó ṣe àṣeyọrí. Ebi nígbà tí mo bá rí ìmọ́lẹ̀ tó wà nulẹ̀, kí ló tún fẹ́ sọ?
Kò sí mọ́.
Nítorí ìmọ́lẹ̀ tí wọ́n fẹ́, nítorí CCTV camera yẹn tí wọ́n fẹ́ lọ wò sáfà ní gbogbo tí wọ́n ṣe ní ìyẹn tó sọ jálagàlá lẹ́nu ní gbogbo wọn sọ̀rọ̀ jáde lẹ́nu. Ẹ jẹ́ ara fi wọ́n lẹ̀, má jẹ ẹ jẹ́ má jẹ tẹ̀ gbọ́ tiwọn. Ẹ jẹ́ ara fi wọ́n lẹ̀, wọ́n máa ṣe tiwọn, káàní máa ṣe tiwa lọ.
Yes sir.
Àwọn ni wọ́n máa padà wá bá ẹgbẹ́ ẹ̀sùn ẹ̀ ṣàánú wa, ẹ dáríjì wa, àti ṣàṣìṣe ni. Àwọn ló máa padà wá gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Ibro ti sọ. Ẹ jẹ́ ara fi wọ́n lẹ̀, ẹ má jẹ́ tẹ̀ wo tiwọn. Ẹ já ọ̀nà ibi táwa ń lọ ni ẹ já máa tọ̀ lọ.
Yes sir.
Ẹ jẹ́ fàyílẹ̀ fẹ́lómi kẹ́lómi lè dá sí tó ó dàárọ̀.
Ó dàárọ̀ sir.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́.
Yèyé ọ̀kín.
Níyàn ẹ máa kó àtàárọ̀.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sórí ètò.
Kó àtótónu.
Yes ma.
Ẹ ṣe aláàjì nǹkan, wọ́n ti lọ bọ́ mímú.
Bẹ́ẹ̀ ni mà.
Ok, mo kí gbogbo ilé, mo kí àwọn tó ti dá sí tó náà, ṣe gan.
Yes ma, gbogbo ló ń kí yín mà.
Ṣé ẹ ṣe gan, God bless you.
Amen.
Ṣe rí ìyá àmọ́lẹ̀ Abọ́sẹ̀dé, mo ti sọ wọ́n ní ìgbẹ̀yìn ló máa ń tún yí lóko àdá.
Wọ́n ń lo olókàdá.
Bẹ́ẹ̀ ni, so ìgbà yìí làárọ̀ tarúgbó ń sunkún ọmọ. Nígbà táwa ti fohùn sílẹ̀ láti bẹ̀rẹ̀ yìí pé à èyí tó ń tẹ̀lé yìí tó fẹ́ fi ṣọmọ kò lè ever jọmọ fún ẹ, kò lè ever jẹ́ ọmọ fún ẹ. Tó bá yá bó pẹ́, ó sì máa lọ fọ́, ó máa lọ fọkọ mi.
Òótọ́ dẹ̀ ni ẹ̀dẹ̀ sọ́ngbà yẹn títí kó ti mọ̀, kó ti gbọ́.
Ìwọ ló máa Honestly, àbámọ̀ ló ń gbé ẹ̀yìn ọ̀rọ̀. Mo like àwọn òwe Yorùbá. Àbámọ̀ kí n má ṣe, mo ṣe tán, ó dáa fún
Èdè tó lò náà nìyẹn, kóhun ti wá mọ̀, kóhun ti tẹ̀lé jòsí láti ilẹ̀.
Can you imagine?
Àbámọ̀.
Àwọn èèyàn sọ pé àánú Abọ́sẹ̀dé ó ń ṣe àwọn. Ṣé mọ̀ pé alábíàmọ́ ni gbogbo wa, àánú á ṣe é bọ̀, ṣóun wá ready? Ṣe tó bá yẹ pé ó ready, tó bá yẹ pé mi ni màá lọ sí, ṣé TVC ló lọ last time àbí bo ló lọ tó lọ ń pariwo? Òun kó padà lọ síbẹ̀, kó padà lọ síbẹ̀, kó sọ fún gbogbo ayé wípé òun sorry, òun ṣẹ̀ wọ́n, kó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti gbárùkù ti bàbá ìmọ́lẹ̀ láti rí justice, kó tọrọ àforíjì, kó apologize, kó wá dúró lẹ́sẹ̀ ara ẹ̀. Rí pé nígbà tí mo sọ lánàá náà, kí mo sọ, mo ní kó dúró lẹ́sẹ̀ ara ẹ̀, kó fight fún ọmọ ẹ̀. Ìyẹn ò ní kó má bá bàbá ìmọ́lẹ̀ sọ̀rọ̀ bọ̀, kó fi bàbá ìmọ́lẹ̀ sílẹ̀ ní bó ṣe ń bá wàhálà ẹ̀ ti èyí láti rí justice fún ọmọ ẹ̀ bọ̀, kóun náà wá fight fún ara ẹ̀ sìn. Bó ṣe bọ́ síta lọ́jọ́ kìíní pé kí gbogbo abiyamọ kó gbà wọn, tó tí àwọn abiyamọ bá rí pé lóòótọ́ tinútinú ló ṣe ń fight fún ọmọ ẹ̀, abiyamọ á dìde. Bí daddy wa dẹ̀ ṣe sọ,
Gbogbo àbí ẹ bámà.
Ẹ̀mbámà Ẹ̀mbámà, kó fi ẹ̀mbámà sílẹ̀, kó dẹ̀ fi àdúrà sílẹ̀. Ìgbà tó ń bá tọ́jú wọn dáadáa, wọn á jẹ́wọ́ nǹkan tó ń rí lọ́bẹ̀ tó ń fi garun ọwọ́, wọn á sọ ọ́.
So kó fi àwọn méjèèjì yẹn sílẹ̀, kó dẹ̀ fi Àṣànà sílẹ̀, because Àṣànà ti padà lẹ́yìn ẹ̀. Kó wá dá dúró sìn, kó gbé cross ẹ̀, torí cross yẹn sìn, òun nìkan ló lè dá gbé sìn. Kó wá dojú kọ cross yẹn, kó dẹ̀ dojú kọ ẹlẹ́dàá ìmọ́lẹ̀ tó pè yẹn wípé tèmi lẹ́yìn o, mo ti ṣe tán o gẹ́gẹ́ bí ìyá o láti jà fún ẹ o, mo ti lẹ́ẹ̀tẹ̀ dáhùn o bọ̀, mo ti ṣe tán, mo ti ronú pìwàdà. Kó wá máa jà. Tí gbogbo ayé bá rí pé yes, ó jà tíkọ́tíkọ́, àwọn ayé á tẹ̀lé, wọ́n á tẹ̀lé. So ìmọ̀ràn tèmi ní fún nìyẹn, kí àwọn àbúrò ẹ̀ tó dẹ̀ ń ṣe yánpọnyánpọn kán gbẹnu wọn dákẹ́, kán gbẹnu wọn dákẹ́, kán filẹ̀, kán jẹ́ kó ṣe bó bá ṣe mọ̀ ọ́ ṣe ń sìn láti lè fi jà fún ọmọ ẹ̀ ṣe mọ̀, because láti ẹwu one year láti ń pariwo, láti ń pariwo tó ń tẹ̀lé John 10:10. Mo dẹ̀ ti sọ from the beginning, mo ní John 10:10, kí ló wá ṣe? He come to steal, to kill and to destroy. Ó dẹ̀ ti destroy everything sí. So ojú ẹ̀ ti mọ́, tójú ẹ̀ bá wá mọ́, òun mọ what is needful, kó bẹ̀rẹ̀ sí ní ṣe what is needful. Nǹkan tèmi máa sọ fún nìyẹn.
Ẹ ṣeun ma.
Advice tèmi nìyẹn gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ ṣe, ẹ máa bí túbọ̀ òun ayọ̀ lásùn.
Ẹ ṣeun ma, ẹ ṣeun. Àmín Ọlọ́run.
Ó dọ̀là lágbára Ọlọ́run.
Yes ma, ó dàrọ ma.
Polówó ẹ o, bẹ́ẹ̀ bá fẹ́ polówó wá lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ẹ, tẹ́ bá fẹ́ polówó wá, tẹ́ bá.
Hello ma. Chief Mrs.
Hello.
Harrison Ọbáfẹ́mi.
Ẹ kúrọ̀lẹ́, kú ètò.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ kú gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àti grandma náà tó sọ̀rọ̀ tó ń sìn.
Yes ma.
Òótọ́ ni, àti kí sẹ́mo pé gbogbo wọn pàápàá kò ní sí anybody tó máa fẹ́ sọ nǹkan kan jáde. Wọ́n ti torturing yẹn náà ni. Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní torture wọn, tó ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ká tó gbọ́ ọ̀tọ̀. Màmá Mohbad ò ní jáde láti ló fẹ́ sọ pé ẹ lágbájá kan ni, but bí grandma ṣe sọ, kó fi oníkálukú sílẹ̀, kó oníkálukú gbé cross ẹ̀ nísìnyí. Ìyábọ̀ àti Wùnmí, wọ́n ti fi sílẹ̀ kó lọ gbé cross, kó náà dá gbé cross ẹ̀, kó fi àdúrà àti Dàróṣà sílẹ̀. Fọláṣadé, àbúrò màmá Mohbad yẹn, Dàróṣà nìyẹn ló ń gbè lẹ́yìn.
Dàróṣà ló ń gbè lẹ́yìn sí o.
Dàróṣà ló ń gbè lẹ́yìn, kò tiẹ̀ sọ̀rọ̀ àdúrà rárá.
Irọ́, ó sọ tàdúrà, ó ní kó lọ fọlọ́pàá gbàdúrà, pàdúrà ló wà ń bẹ̀.
Lẹ́yìn.
Ó ní ó yẹ kó ti arrest àdúrà tipẹ́tipẹ́.
Mi ìgbọ́ yẹn.
Ah, ó sọ, ó ní ó yẹ kó ti arrest àdúrà tipẹ́tipẹ́.
So in that case, àdúrà ló wà ń bẹ̀ ló mọ ṣé kí Spending náà sọ pé àdúrà ló wà ń bẹ̀, kọ́ béèrè lọ́wọ́ yòókù lọ́wọ́ àdúrà. But ó ní Dàróṣà ò sí ń bẹ̀, Dàróṣà ni wọ́n pè òun ni. Ó lóun ti lọ pé wọ́n pè.
Àmọ́ báwo ló ṣe wá Embalm? Kò sí ń bẹ̀, àmọ́ òun ló embalm.
Ẹ nígbà tó kú, ó lè jẹ́ gbà tó dé tán tó ti bẹ̀rẹ̀ sí ní mess up, tí ìyẹn ti ń throw up àbí nǹkan kan lọ́pẹ́ lóru yẹn. So gbà tó dẹ̀ ti pè tán, bẹ́ẹ̀ yẹn dẹ̀ ti dákẹ́ kó tó pé kó tó débẹ̀ ni o, bóyá ó yìí ń ṣe drama láti dákẹ́ ló débẹ̀ ni o. So whichever, nígbà tó bá tọ́jọ́ gbogbo wọn, wọ́n ṣáà sọ̀rọ̀.
Wọ́n jẹ́wọ́.
But èmi kàn mọ̀ yìí pé sọ́dọ̀ pé a ti ń sọ tipẹ́tipẹ́ pé fúnra wọn ló máa fúnra wọn lógùn jẹ. Ǹjẹ́ wọ́n ti fúnra wọn lógùn jẹ? Nísìnyí wọ́n kù Ìyábọ̀ àti ó kù Ìyábọ̀ àti Wùnmí lè wé ti tàwọn.
Wọ́n ti fúnra wọn. Àti Wùnmí.
Ah, owó ló máa dájà àwọn yẹn lẹ̀, nítorí Ìyábọ̀ àti wáyà owó burúkú ẹ̀, Wùnmí àti wáyà owó burúkú burúkú sínú tọ́dọ̀ ẹ̀.
Sọ́dọ̀ ẹ̀. Àkáǹtì Ìyábọ̀ Òjó, òun dẹ̀ yá ń kú náà lọ.
Ó kúrò kí ló kàn tó bá ti ní pé ẹ bóyá mọ́mì ló ń pè, bóyá àǹtí ló ń pè, ẹ mọ́mì, ẹ mo fẹ́ gba kinní kan mílíọ̀n nínú owó tí mo kó fún yín. Ìyábọ̀ ní mílíọ̀n báwo? Ṣé bá a ti ṣe báyìí, a ti ṣe báyìí, bíjà ti máa bẹ̀rẹ̀ láàrin
Ẹ wọ́n ti ra mọ́tò, wọ́n ti ra mọ́tò ń bẹ̀.
Wọ́n ti ra mọ́tò, wọ́n á lè máa jẹun. Á ní o rò pé ọ̀fẹ́ ni òun jẹun bí lójoojúmọ́ kẹ̀yà dẹ̀ ń san bills. Bó ṣe bọ́ lọ́ gbalé fún kí lóye tó kúrò nílé tó ṣe bí Bẹ̀rẹ̀múdà bí kí ló ń perúkọ yẹn, Bẹ̀rẹ̀múdà, kí ló ń pa àwọn orúkọ burúkú tó ti
Bella Shmurda.
Bella Shmurda, wọ́n nìyẹn gbalé fún gbà yẹn, ó ti kó kúrò nílé yẹn ni.
Ìyá Mohbad tún sọnù ọ̀rọ̀ ẹ̀ pé àdúrà ló gbalé fún. Ó ní àdúrà ló gbalé fún.
Ló gbalé fún ta ni?
Ó ní àdúrà ló gbalé fún Wùnmí.
Àdúrà kankan kọ́ ló gbẹ ṣe bí ẹ̀gbọ́n tìyá Mohbad sọ́jọ́ ẹ pé wọ́n fún àdúrà lówó, pòun lòún bá fowó kún láti gbalé fún àdúrà fúnra rẹ̀. Tó ń bòde àdúrà ti fẹ́ rówó tó fẹ́ gbalé fún Wùnmí? Wọ́n tún ti ń tọ̀ láti bí àwọn kinní yẹn ni o. Bẹ́là ló gbalé fún Wùnmí ńgbà yẹn.
Ẹ Bella Shmurda agbọ́ngbà yẹn tán ní Bella ló gbalé fún.
Ẹ sọ kí ló dé tó wá kúrò léde tó ń gbalẹ̀ ilé yóò tí pọ́dún kan torí after tí Mohbad kú lọ gbalé fóun náà.
Kò kúrò ń bẹ̀. Ẹ mọ̀ pé ìgbà tí Kàrímọ́ ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ló ti di pé ọjọ́ tí Kàrímọ́ sọ̀rọ̀ lẹ́mí wọn balẹ̀ ló di sá kolobá kolobá.
Ó kàn kó lọ, ó kàn lọ gbé lọ́dọ̀ Ìyábọ̀ briefly ní.
Ó lè jẹ́ pé òun kọ́kọ́ wò pé òun kọ̀ lè wo pé kóun lọ lọ́jọ́ yẹn, kóun lọ ṣàlàyé fún un ní mọ́mì bá fi ní jókòó, má wọrí, fọkànbalẹ̀.
Jókòó ẹ jẹ́jẹ́, ìjà máa gbádùn ara wa lọ ń bí. Etí gbogbo wọn ló máa nà ọ̀rọ̀ lọ, etí wọn ó máa nà. Corona ẹ̀kọ́ la máa dúró sí, wọ́n lọ sí high court gangan, etí wọn wá nà gbogbo wọ́n ti ní wọ́n fún wọn ní chance the next on the 30. Tí gbogbo wọn bá ti wá, wọ́n máa fún wọn ní bench arrest, wọ́n máa arrest gbogbo wọn ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Náà bá ti wá, because wọ́n ṣé mo ní ìmọ̀rí ìlú wo la ní tí wọ́n fojú di court tó tó yẹn? Ìlú máa kọ lẹ́tà sí ẹ lónìí wá.
Wọn bí yàn rè.
Few few hours tó bá ti rí ẹni court, tó ti sọ, tó ti inform àwọn ọlọ́pàá pé òwá bá few hours yẹn báyìí lọ́ọ́ ti máa lọ gbé ẹ, lọ́ọ́ ti máa lọ wá ẹ lọ, lọ́ọ́ máa gbé ẹ straight. Kò lè ṣẹjọ́ kankan tó fẹ́ rò mọ́, òun lọ ẹ̀wọ̀n ni. So títọ́ máa fi wá parí ẹjọ́ case yẹn, ibẹ̀ ló máa wà. Gbogbo ìtọ́ tí ẹ ṣe tó ń wá yìí, àwọn àyàn àtẹ̀ ti wà ń bẹ̀. Homicide nǹkan tá à ń sọ yìí, wọ́n ti wà nínú ẹ̀wọ̀n tipẹ́tipẹ́. Gbogbo corona tí gbogbo wọn lọ tí kò ráyè ra mọ́tò tó ń ṣe wèrè kiri yẹn, kò tiẹ̀ ní ráyè láti
Ó tún wa mọ́tò kiri, ó tún ṣọwọ́ báyìí pé kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, mo ń jayé lọ.
Àló tún yọ ahọ́n síta ńgbà tí mi rí ní last week or 2 weeks ago tí mo rí, mo ní, "What the hell?" Tẹ́ bá rí bá a ṣe ta mí pé what the hell, Ọlọ́run má jẹ́ kí èèyàn gbọ́dọ̀ jẹ́ kó pààyàn o. Èèyàn gbọ́dọ̀ jẹ́ kó pààyàn, sẹ́ni tó wá kú ló gbé o. Ọlọ́run má jẹ́, lágbára Ọlọ́run máa gba justice yẹn ṣàdùn
Àmín Ọlọ́run.
a máa gbà lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, kúṣẹ́.
Àmín Ọlọ́run. Ẹ ṣé mà, yes ma.
Ọba ń tẹ́lẹ̀ àti justice for ọba, justice for all.
Wọ́n á gbọ́ mà, ẹ ṣé mà. Justice for Yes ma, ẹ ṣé ma.
Ẹ ṣé.
Báwo?
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá.
A ṣì wà lórí ètò gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad tá à ń treat. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀, ẹ káàsán mà.
Yes ma, àǹtí Òrèké, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes ma. Ọ̀pọ̀lọ́ mà.
Yes ma.
Ẹ kú ètò mà.
Yes ma.
Wọ́n ẹ̀yà kò ti pè tán lórí ètò alákọ̀ọ́kọ́.
Ok ma.
Àwọn after ìwà ètò alákọ̀ọ́kọ́.
Ok ma, ẹ ṣé ma. Ok ma.
Lórí ọ̀rọ̀ Gbọ̀nàlájì gan mo fẹ́ bá sọ̀rọ̀ because
Ojú yín ò ní fọ́ o. Àmì wọn ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀. Ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, a ṣì wà lórí ètò lórí ọ̀rọ̀ ìyá Mohbad. A ṣì máa gba ìpè kan tàbí méjì sí kó tó di wípé a máa kúrò lórí ètò fún tèní. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad tí ó sọ wípé gbogbo èpè táwọn ènìyàn ń ṣẹ́ fóun, ó ní orí Wùnmí ní gbogbo èpè yẹn ń lọ o. Ó ní kò sí bó ṣe lè ṣépè yẹn fóun, bó ṣe lè wù kó kéré, kó tóbi, kó pọ̀ sí, ó lórí Wùnmí lóye èpè yẹn máa wọ̀. Ó nítorí wípé kí ni òun dúró ti Wùnmí tinútinú, tọkàntọkàn. Ó ní àmọ́ ṣùgbọ́n àmọ́ Wùnmí da òun. Ah, ó lóun ò expect ẹ̀ o. Ó ní Wùnmí da òun. Ó ní ká lóun ti mọ̀ láti bẹ̀rẹ̀ kóun ti tẹ̀lé Jòsí. Ó ní àmọ́ eléyìí tí Wùnmí ṣe yìí, ó lóun ò ní ever padà sọ́dọ̀ Wùnmí mọ́. Ó ní gbogbo àwọn tóun wá tún kó wọ anti justice pẹ̀lú bóun ṣe ń try wípé kóun kó wọn padà, like pé kóun lè kó wọn padà kó lè di wípé wọn ò sí ní ọ̀dọ̀ Wùnmí mọ́. Ó ní wọn ò gbà. Ó ní gbogbo wọn ò gbà láti sọ wípé àwọn ṣetán láti padà ní ọ̀dọ̀ Wùnmí. Ó ní àmọ́ òun ò kí ẹ̀ ó ní tòun o. Ó lóun ò lè padà mọ́, ó nítorí pé Wùnmí àti Ìyábọ̀ Òjó wọ́n ti ń fi èpè, wọ́n ti fi ránṣẹ́ sóhun. Ó ní gbogbo èpè tó dẹ̀ lè wùn kọ́ṣẹ́ fóun, ó ní ó máa padà sí orí wọn. Ó ní kí Mohbad dìde, ó ní kí Mohbad dìde, ó ní kí Mohbad dìde báyìí báyìí báyìí. Ó ní kí Mohbad jà, ó ní kí Mohbad jà, ó ní kí Mohbad ṣèdájọ́ lórí gbogbo àwọn. Kódà wọn ò yọra wọn kúrò o. Wọ́n ní lórí gbogbo àwọn, kí Mohbad dìde kó ṣe ìdájọ́. Ẹnikẹ́ni tó bá mọ̀ nípa kú ẹ̀, kí Mohbad ṣèdájọ́ fún. Ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ nìyẹn o. Òun la wá ń gbéyẹ̀wò wípé Ṣé ọ̀rọ̀ tí ìyá Mohbad yìí ń sọ yìí, ṣé ó fi hàn wípé ìyá Mohbad ti ṣe tán láti darapọ̀ mọ́ justice ni, àbí ìyá Mohbad sì fẹ́ padà sọ́dọ̀ àwọn anti justice? Àmọ́ lọ́dọ̀ ti tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ti ń sọ lọ láti ilẹ̀ ni wípé ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad yìí, ah, ó kàn ṣe mí kàyéfì ni. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Mo dúpẹ́ ìyá tó bí mi, mo dúpẹ́ ilé tí mo yà sí, mo dúpẹ́ ibi ilé tí mo wọ̀. Ọlọ́run ṣeun tí ò jẹ́ kí n ṣi ilé yà, tí ò jẹ́ kí n ṣi ẹbí yà. Torí tó bá jẹ́ pé nǹkan ijó tó yẹ kí ìyá Mohbad ti jó ní àti bẹ̀rẹ̀ tó yẹ kó ti jó, òun ni ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ wá ń jó yìí. Torí tó bá jẹ́ pé láti bẹ̀rẹ̀ ni ìyá Mohbad ti jó ijó yìí, ìyá Mohbad ò ní ṣẹ̀ṣẹ̀ wá máa ní pé òun fẹ́ máa bẹ̀bẹ̀. Ẹ wo báwọn èèyàn ṣe ń yẹ̀yẹ́ ìyá Mohbad ní kóòtù, ẹ wo báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí ìyá Mohbad anyhow, ẹ wo báwọn èèyàn ṣe ń rí ìyá Mohbad fín tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ tó bá jẹ́ pé ìyá Mohbad hùwà tó yẹ kó wù láti lẹ̀ ni, àwọn èèyàn ò ní lẹ́nu láti máa sọ̀rọ̀ sí wọn anyhow. Àwọn tí ò tó wọn, àtẹni tó tó wọn, àtẹni tí ò tó wọn, gbogbo wọn ló wá ń jèrè ọ̀rọ̀ lára wọn. Gẹ́gẹ́ bí abiamọ, ó yẹ kó ṣe ẹ̀tọ́ wọn gẹ́gẹ́ bí abiamọ ni. Ṣùgbọ́n ìyá Mohbad ò ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò, wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò rárá. Mo wá bá wọn bẹ lóhùn o wípé inú èyí tó ń ṣe lọ yìí, kọ́ ló má wàá jẹ́ kó padà. Màá wá tún fún wọn ní àmọ̀ràn wípé gbogbo nǹkan tí ìyá Mohbad bá mọ̀ lórí ikú ọmọ wọn, kó jọ̀ọ́, kó wo ti ẹrù oṣù 9 tó gbé, kó wá wo tọjọ́ òkúnlẹ̀, kó wá wo ẹ̀jẹ̀ àtomi tó ń dà lé Mohbad lórí. Ó yẹ kó wò ó, kó fi ṣe nǹkan tó bá yẹ kó ṣe, kó fi ṣe nǹkan tó bá yẹ kó ṣe nísìnyí. Ṣùgbọ́n gbà tí wọn ò tí ì ṣe, a ṣì ń dúpẹ́ náà fọlọ́run wípé wọ́n sì máa ṣe náà ni, wọ́n sì máa ṣe. So fún ìdí èyí, ẹ ṣé àdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè látàárọ̀ títí di àkókò yìí, àtẹ̀yin tẹ́ ẹ̀ ráyè wọlé, àtẹ̀yin tẹ́ ẹ̀ ráyè wọlé, gbogbo yín pátápátá ńlá kí o, pátápátá látòkèdélẹ̀ pátápátá la kí pé ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Lu ìpàdé tún di ọ̀la ká tún tó máa pàdé lórí ètò yín, ètò wa, ètò Current Affairs, lóyún orúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio Broadcasting House, ìyẹn Alhaji Quadri Hamzat, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn, àti lórúkọ tèmi náà, Àdùfẹ́ Alóyin lóhùn QH Radio International Chanter, la fi ń kí gbogbo wa wípé o ire o. Kó tún tó dìgbà tá a máa pàdé lọ́la, àní dìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni o, bẹ́ẹ̀ là ní fi ẹnikẹ́ni ṣàwátì láṣẹ ọba mi òkè. Ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.